Lórí ètò already.
Àtọ́lọ́run aláàjì.
Láti wà lórí ètò. Ṣé rí àtọ́lọ́run tẹ́ sọ yẹn, mo kọ́ ẹ̀kọ́ kan bẹ̀, mo gbọ́ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, arákùnrin kan bẹ̀. Irú nǹkan tí mo ló ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ yìí, ó ṣẹlẹ̀ sí i, but ìyàtọ̀ tọ̀dọ̀ tiẹ̀ ni pé mẹkáníìkì ni. Ẹ̀yin èèyàn, tí n bá sọ̀rọ̀ ìtàn, ẹ máa padà bá wa share program yẹn jọ, because ọ̀rọ̀ insecurity náà jẹyọ nínú ẹ̀. So ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ farabalẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tó wáyé pé orí Facebook lẹ ti pàdé program yìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ bá wa share program lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ yìí. Ẹ rí pé ẹ sọ kankan nípa àtọ́lọ́hún.
Àtọ́lọ́run.
Àfi bí ìgbà tọ́lọ́hún fi sí yín lẹ́nu, because presently mi gan, in fact, kásá dákẹ́ ni. Ẹ mọ tó wá ṣẹlẹ̀ ayé gbẹ̀ngbẹ̀, ọkùnrin kan bẹ, wọ́n ń pè ní Baba Kàfílà. Baba Kàfílà yẹn, mẹkáníìkì ni. Ṣé wàá rí mẹkáníìkì tí ó jẹ́ yẹn, Baba Kàfílà wá, ẹ̀kọ́ tó wà nínú ọ̀rọ̀ yẹn, òun ni mo ṣe fẹ́ káwọn èèyàn tó bá rí fídíò yìí kán ṣíà ẹ̀, nítorí àwọn tó bá rí pé ìrètí ti pin fáwọn kán lè mọ̀ pé Ọlọ́run ṣì wà láàyè. Bàbá Kàfílà tá à ń sọ, mẹkáníìkì ni. Ó wá ti ibi iṣẹ́ dé nírọ̀lẹ́ ẹjọ́ kan, kò sówó lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé láàárọ̀ ọjọ́ kejì àwọn ọmọ máa lọ sí iléèwé. Ó wá rò pé wò, wèrè la fi ń wo wèrè. Ètò rántí nìyẹn. Kó tó di pé ọmọ àtìyá, kó tó di pé wọ́n jí, Bàbá Kàfílà ti kúrò ní Láago 4.
Kúrò nílé.
Ẹni tó máa ń kúrò lébi aago 8 sí 8:30. Wọn gbọ́dọ̀ jírí wọn. Ẹ ṣeun. Ibi tó ti lọ lọ́wọ́ dájí, àwọn ọlọ́pàá tó ń kórógà, ọwọ́ wọn ló kó sí. Àyígbẹ̀gbẹ̀ báwọn ọlọ́pàá ṣe mú nìyẹn. Ǹjẹ́ kó mọ̀ ṣàlàyé fún ẹ pé à mẹkáníìkì lòun òun lọ, tó bá lòun lọ bí iṣẹ́ láago 4 ìdájí, kọjá iná lọ́lọ́pàá ṣé ẹ̀ níbi léèrè pé kí ló fẹ́ lọ ṣe ń dájí?
Bẹ́ẹ̀ni, kí ló fẹ́ lọ sí
Lédè kan, àwọn ọlọ́pàá gbé Bàbá Kàfílà. Ẹ̀yin tẹ́ ẹjọ́ rísì tí mo ṣe ní kẹ́ ẹ ṣe à program ìtẹ́ ẹ bá rí ni wípé ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n rò pé bóyá ìrètí ti pin fún àwọn, kán lè mọ̀ pé ìrètí ṣì wà. Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n gbé Bàbá Kàfílà sí inú patrol van wọn, wọ́n ń gbé lọ sí police station. Wọ́n ti dé police station, mọ́tò wọn takú. Àwọn òde mọ̀ pé mẹkáníìkì lẹ́yìn táwọn gbé, torí owó ni Bàbá Kàfílà dẹ̀ fi sákúrò lé dàjí tí ò fi jẹ́ kílẹ̀ ò mọ̀ pé wo ibi tó bá wù ìyá yín kó torí bọ̀, kò sówó lọ́wọ́ tẹ́mi bá ti pín gbà mí, olú ẹ̀ mọ́ fẹ́ sákúrò lé ni. Ayé gbẹ̀ngbẹ̀, ìgbà ó kù díẹ̀ kẹgbẹ́ Bàbá Kàfílà dé police station, mọ́tò wọn bá takú. Òun ṣàjókòó síbi tí wọ́n dè mọ́tò ní wọ́n ti fankọ́ọ̀fù so lọ́wọ́. Ẹ̀ tán rí ní ìdájí bí òru, olè làwọn ti pè tàṣùsùn tàṣùsùn tàṣùsùn, mọ́tò wọn ò bá dáhùn. Bàbá Kàfílà bá ní mẹkáníìkì lòun, ṣóun lè bá yín yẹ̀ wò? Mẹkáníìkì ni wọ́n kẹ̀, àwọn náà ní choice. Ọwọ́ Bàbá Kàfílà ń bẹ lẹ́nu wọn, tí wọn náà ti wà lẹ́nu Bàbá Kàfílà. Ṣé mo lè bá yín yẹ̀ mọ́tò yìí wò? Àwọn ọlọ́pàá ní wẹ́wẹ́wẹ́wẹ́ wẹ́ bá wa yẹ̀ wò. Má bá tú handcuff tó wà lọ́wọ́ ẹ̀, kò ló ìṣẹ́jú 5 bẹ́ẹ̀, mọ́tò bá ṣiṣẹ́. Ìgbà tí mọ́tò ṣiṣẹ́ làwọn ọlọ́pàá bá wojú ara wọn pé ah, mọ́tò táwọn ná bíi 35,000 lé lórí ní last week, táwọn ọba ní borí ọlọ́mọra ọkùnrin bí ò tiẹ̀ ju 10,000 lọ, àfikún yà fún un. Ayé gbẹ̀ngbẹ̀, bọ́n ṣe bí Bàbá Kàfílà ṣe ṣe mọ́tò tí mọ́tò ṣiṣẹ́, wọ́n bá ní kí Bàbá Kàfílà, wọ́n ní kó máa lọ. Wọ́n gbé wọn, kò sí pé wọ́n dálẹ̀ lásán, wọ́n tún wá ní kàn mọ́ bá borí ọlọ́mọra torí 35,000 làwọn ná last week, gba 10,000. Àwọn ò ní lè fún 35, wọ́n bá fún 10. Ẹni tó sákùn lé ọwọ́ padà sílé. Ṣé ẹ mọ̀ pé
Ẹ̀yin ọmọ ìyá yín dà.
Ṣé ẹ mọ̀ pé owó ló lè kú lé? Gbogbo tó dẹ̀ nídìí 7,500 ni. Ṣé ẹ ti rí pé ẹ̀kọ́ tó wà níbi ọ̀rọ̀ yẹn, àtọ́lọ́hún tẹ́ ẹ sọ yẹn, Ọ̀rọ̀ yín ló mú sítórì yẹn wá.
Àtọ́lọ́run.
Nígbà tẹ́ ẹ wò sùsù, tẹ́ ẹ ní àti ibi tọ́rọ̀ wá yìí, iwájú dípa, ẹ̀yìn dí.
Àtọ́lọ́run báyìí.
Àtọ́lọ́run ló kù tí a padà gbé ọ̀rọ̀ yẹn sí. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé àti dé.
A kí gbogbo
Kẹ́ẹ̀dẹ̀ sọ fún wa pé àtọ́lọ́run.
A kí gbogbo ilé o pé a tún ti dé sórí ètò yín, ètò wa tó kọ́ ẹ̀ka fún kí wá pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní. Bẹ́ẹ̀ la sì kí wá pé a kú ọdún o, àsìkò ọdún tuntun tó ń bọ̀ lọ́nà, ọdún tuntun
tó ń bọ̀ lọ́nà, bàbá jósojú ẹ̀mí wa. Bí tiẹ̀ pé nǹkan tó ń dùn mí nú sí wà ń bẹ̀, àmọ́ àtọ́lọ́hún.
Àtọ́lọ́run náà yà. A kí gbogbo wa pé a kú ọjọ́ tòní, akẹ́yìn bàbá wa yìí, màmá wa o. A kí gbogbo ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, a kí gbogbo olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin tẹ́ mọ̀ wò lórí Facebook àtẹ̀yin tẹ́ mọ̀ wò lórí YouTube, a kí yín o ìpè a kú ọjọ́ tòní. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Sórúkọ tèmi náà níbi ìbọ̀lá gbàjú tó gẹmọ́ sí ayé gbogbo. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó Ẹ̀yin alára wa, kó tó di pé bóyá a lọ sórí ọ̀rọ̀ Tí a gbọ́, torí ìròyìn náà pọ̀ lórí social media débi wípé ó dẹ́rù bani, ó dẹ́rù bani púpọ̀. Ọ̀rọ̀ yẹn dẹ̀ pọ̀ díẹ̀, ọ̀rọ̀ yẹn dẹ̀ pọ̀ díẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ayé gbẹ̀ngbẹ̀ bíi mọ̀ bóyá yìí náà pàdé ẹ̀. Mo pàdé ẹ̀ lóríṣiríṣiríṣiríṣi ọ̀nà tó pọ̀ gan-an. Ọ̀rọ̀ náà wá ti rìn débi wípé a gbọ́dọ̀ gbé wá sórí ètò. Tí a bá dẹ̀ gbé wá sórí ètò, ibi tí orúkọ wa tó ti máa ń jẹyọ, ibẹ̀ la máa padà sí o. Ibo lórúkọ wa ti máa ń jẹyọ? Òun náà ní lórí ọ̀rọ̀ 50-50. Ayé gbẹ̀ngbẹ̀, Original 50-50, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Alhaji.
Wọ́n ní Wùmí, ìyàwó Mohbad, wọ́n ló bímọ. Ariwo bímọ yẹn ó wá rinlẹ̀ débi wípé kò tiẹ̀ fẹ́ síbi tí mi ò ti gbọ́ tán, kò fẹ́ síbi tí wọ́n ti sọ tán. Máa rí i pé tí ọ̀rọ̀ bá rí báyìí, tá à ń gbọ́ lọ́tún, tá à ń gbọ́ lọ́sì, tó jẹ́ pé kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ yẹn, bóyá tá a bá gbé wá sórí ètò, ìyẹn máa ṣokùnfà kárí ẹni tó máa fún wa ní fact gangan gangan lórí ọ̀rọ̀ yẹn. But pending the time tí a máa fi rí ẹni tó máa fún wa ní fact lórí ẹ̀, ibi tá à ń lọ gangan, orí ọ̀rọ̀ Wùmí bímọ kò bímọ, ibẹ̀ gangan là ń bọ̀ lórí ètò, àtàwọn kankan tá a gbọ́ tó jẹ́ pé ó ṣeé ṣe kó lead sí pé ká play àwọn voice kan fún yín. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ síbẹ̀ yẹn, a máa polówó ọjà bíi méjì. Lẹ́yìn polówó ọjà wa, a fún yín láwọn ìròyìn kan náà tá a rí gbámú. Ǹjẹ́ tí ẹ gbọ́ pé Anthony Joshua ó l'accident Nàìjíríà?
Láàárọ̀.
Ẹ̀yin náà gbọ́?
Bẹ́ẹ̀ ni,
Ẹ̀rí p'accident yẹn pọ̀ gan. Ó mọ̀ pọ̀ gan mọ̀ ni.
Ó pọ̀ gan.
Kódà gan wọ́n léèyàn méjì kú nú accident yẹn.
Bẹ́ẹ̀.
Ah, tó ẹja sáré polówó ọjà bíi méjì. Nígbà tá a bá padà dé, a wà bọ́ sínú agbami ètò lẹ́kùnrẹ́rẹ́. A kí yín pé ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀ọ́jọ́ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀‐èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀‐èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé kó tó di pé ṣe ń pé a máa ń sọ̀rọ̀ kan pé tí ká tó débi tí à ń lọ, ibi tí a lọ ibẹ̀ la máa kọ́kọ́ dé. Ó ló fa àwọn ìpolówó tá a sáré mú wa yẹn. Now, àwọn ìròyìn bíi mélòó kan wà ní ọwọ́ wájú tó jẹ́ pé ká tó lọ sórí ọ̀rọ̀ tí ìyàwó Mohbad, ṣé tọ̀rọ̀ lóyún yẹn àbí ibo lọ̀rọ̀ lóyún yẹn gan dé dúró, kó tó di pé bóyá máa wá síbẹ̀. Ìròyìn kan jáde tó sọ̀rọ̀ nípa Anthony Joshua abiẹ̀ṣẹ́ kùbí òjò. Ó ní Anthony Joshua ó dèrò ilé ìwòsàn Lẹ́yìn tí ìjàmbá ọkọ̀ kan tó pa èèyàn méjì tó ṣẹlẹ̀ ní ojú ọ̀nà Èkó síbàdàn, ìpè accident yẹn lágbára gan. Ìròyìn náà sọ̀rọ̀ sí ọwọ́ ìsàlẹ̀, ó ní abi ẹ̀ṣẹ́ kù bí òjò ní tó jẹ́ ọmọ Nàìjíríà Anthony Joshua, òun ni wọ́n ti sáré gbé lọ sí ilé ìwòsàn báyìí lẹ́yìn ìjàmbá ọkọ̀ kan tó ní lónìí ní ọjọ́ ajé Monday ní ojú ọ̀nà Èkó síbàdàn, níbi tí èèyàn méjì ti dágbére fáyé lójú ẹsẹ̀. DSP Olúṣèyí Babáṣèyí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, wọ́n ní ó ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní aago 1 lọ́sàn-án òní pé gẹ́gẹ́ bí DSP Babáṣèyí ṣe wí, ó ní jàǹbá ọkọ̀ náà wáyé ní agbègbè kan tí a mọ̀ sí Sinoma ká tó dé ilé epo Danco ní ojú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn. Ìjàmbá ọkọ̀ náà wọ́n ló pa èèyàn méjì ní ojú ẹsẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé Anthony Joshua òun ò kú tiẹ̀, ṣùgbọ́n ó fi ara pa ní tiẹ̀ ni. Wọ́n sì ti sáré gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Bẹ́ẹ̀ ni DSP Olúṣèyí Babáṣèyí wí. Ó fi kún pé iléeṣẹ́ ọlọ́pàá yóò máa fi bí ó bá ṣe ń lọ tó àwọn aráàlú létí. Làwọn èèyàn kan bá béèrè, wọ́n ní báwo ni ìjàmbá ọkọ̀ yẹn gan, báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n tẹnu bọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn oníròyìn tó wà ń bẹ̀, ẹ̀ka ti Punch, bí wọ́n ṣe gbéròyìn náà jáde àti bí wọ́n ṣe ló ṣẹlẹ̀. Wọ́n ní ọkọ̀ jíìpù pupa kan eléyìí tó jẹ́ Lexus, òun ni Anthony Joshua wà nínú rẹ̀ lásìkò ìjàmbá náà. Jíìpù ọ̀hún ni wọ́n ní wọ́n ló fi orí sọ tírélà kan tó dúró jẹ́jẹ́ jẹ́jẹ́ títí ẹ̀, èyí ló fa ìjàmbá ọkọ̀ yẹn. Wọ́n ní jíìpù tí wọ́n fi gbé Anthony Joshua gangan, òun ló lọ larí mọ́ ọkọ̀ tí ó jẹ́ tírélà tó dẹ̀ pé òun dúró jẹ́jẹ́ rẹ̀ ni. Wọ́n fi kún pé ìjàmbá ọ̀hún ó sì rújú, ìwádìí sì ń lọ lọ́wọ́ láti mọ ohun tó fà. Ìwọ tó ní ìwádìí ń lọ láti mọ ohun tó fà. Ẹ ti ní jíìpù lọ kọlu tírélà tó dúró jẹ́jẹ́ rẹ̀, ẹ tó ní ìwádìí ń lọ. Ẹ rí àwọn ìròyìn mi wà tí pé àmọ́ panilẹ́rìn gbà mí. Ẹ ti sọ pé jíìpù rẹ̀ ń bọ̀, wọ́n dẹ̀ páàkì tírélà, bóyá over speed ni ó dẹ̀ lọ kọlu tírélà níbi tó dúró sí. So àti mọ tó fà á nìyẹn.
Bóyá wọ́n ti tó lọ ní pé bóyá wọ́n ti mú, bóyá wọ́n ti mú nǹkan.
Ṣùgbọ́n ṣá bóyá yẹn tuntun kù tá a kàn ní gbọ́sìn yẹn, ṣùgbọ́n a fẹ́ mọ tó fa ìjàmbá yẹn, ẹ ti sọ tó fa.
Ìjàmbá ti ṣẹlẹ̀ already.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń dárò láti ìgbà tí ròyìn náà tí ó ti ṣẹlẹ̀ sórí ayélujára. Wọ́n sọ pé ìwádìí gbọ́dọ̀ wáyé lórí ohun tó fa ìjàmbá ọkọ̀ ọ̀hún fún AJ, bí àwọn olólùfẹ́ rẹ̀ ṣe máa ń pè é. Ẹ ó rántí pé láìpẹ́ yìí ni Joshua ló fi ẹ̀ṣẹ́ ló fi fọ́ parí ẹ̀kẹ́ abẹ̀ṣẹ́kù bí ojú ẹgbẹ́ rẹ̀ kan, Jack Paul, ní orílẹ̀-èdè Amẹ́ríkà, tó dẹ̀ jẹ́ pé ilé ìwòsàn náà ni òun náà dé sí gbà yẹn pé so àmọ́ kọ́mọ̀jẹ́ pé òun lọ tawọ́ sí láti ọ̀ṣọ́gbọ̀n sí pé kó náà lọ ilé ìwòsàn. Àwọn èèyàn sì ń gbóríyìn fún Joshua lọ́wọ́ lórí ìjà náà, bó ṣe fi àjùlọ hàn òyìnbó tí wọ́n ń pè ní Jack Paul tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Bí ìjàmbá ọkọ̀ ṣe wá jẹ́ láàrin ọjọ́ díẹ̀ tí AJ tó wá sí Nàìjíríà, òun ló ń kọ kálukú lóminú. Wọ́n sọ pé nǹkan kan kò gbọ́dọ̀ ṣe ọmọ Yorùbá àtàtà náà láti ìlú Ìṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. A ó máa fi tó yín létí bí ọ̀rọ̀ náà bí ó bá tó ṣe ń lọ tó lórí ọ̀rọ̀ ti Anthony Joshua.
Òun nìyẹn.
Òun nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ní bọ̀dà mugun, wọ́n náà mọ̀ ti padà sọ̀rọ̀ o. Ta ni wọ́n pè ní bọ̀dà mugun? Ayé gbẹ̀ngbẹ̀, ǹjẹ́ ẹ̀mọ̀ kí Pẹ́lá làwọn èèyàn pè ní bọ̀dà mugun. Wọ́n ló ti padà jáde, wọ́n ló sì ti bẹ̀bẹ̀. Wọ́n ní Bẹ́là, ìròyìn ní Pẹ́lá gan jáde, wọ́n ló sọ pé ẹ dákun, ẹ foríjì mi o.
Ó bí ara rẹ̀.
Wọ́n ní Pẹ́lá lòun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ipe káwọn olólùfẹ́ òun kí wọ́n foríjì òun. Ìròyìn ní gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí TikTok ní Habib Hamzat Òkìkí Ọlá tó pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Pẹ́lá, wọ́n ló ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, èyí tí ó fi fẹ́ wá ara rẹ̀ pa. Láìpẹ́ yìí ní fídíò kan jáde lórí ayélujára níbi tí Pẹ́lá ti ń sunkún nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀, tó sì ní òun fẹ́ lọ kú, òun wàrà òun pa nítorí ìpínyà tó wáyé láàrin òun àti olólùfẹ́ rẹ̀ Amadu Elizabeth Aminata tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Jarvis. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ní iléeṣẹ́ ọlọ́pàá fi páńpẹ́ òfin náà fi dìímú lórí ẹ̀sùn wíwa ọkọ̀ ní ìwàkuwà àti ìgbìmọ̀ láti gba ẹ̀mí ara ẹni tó lòdì sófin. Nínú fídíò kan tó fi síta lórí ayélujára, Pẹ́lá tọrọ àforíjìn lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, tó sì ní òun kábàámọ̀ ìhùwàsí yẹn gan ni. Pẹ́lá fi kún pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ní wáyé mọ́ lọ́wọ́ òun. Ó tún ṣàlàyé síwájú pé òun sì ń gbìyànjú láti jẹ́ pé ìtọ́jú sì ń lọ lọ́wọ́, àti wípé nígbà tí òun bá ṣe tán, òun yóò padà sí orí ayélujára. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Ẹ má ṣe bínú sí mi o, mi ò ní jáwé irú nǹkan bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ní báyìí, mò ń gba ìtọ́jú lọ́wọ́. Ní kété tí mo bá ti gba ìtọ́jú tán, máa padà sórí ayélujára. Tó ayé gbẹ̀ngbẹ̀, ìyẹn dàbí àwọn ìròyìn míì tí ó tún kún èyí tó tún á dàbí rẹ̀. Òun ni ti eléyìí tó jẹ́ pé agbo òṣèlú òun nìyẹn ti wáyé. Àmọ́ kó tó di pé bóyá máa lọ ka títa agbo òṣèlú yẹn, ẹ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ti gúnlẹ̀ sí orí ìlà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ẹ̀yin aráalé, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akíwa o.
A kí Dickiness Abigail Mobọ́lájí, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Dickiness Abigail Mobọ́lájí, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
wọn
Bákan náà la kí orílẹ̀-èdè tó fi parí ọ̀rọ̀ yìí nìsín, a kí Samaja.
A kí wọn káàbọ̀.
Ẹ Mr. Sanyaolu.
A kí wọn káàbọ̀.
Ah, ẹ mọ̀ jẹ́ ń gbọ́ mọ́tà yé parí o. Ah, ẹ ṣeun, inú mi bá dùn tẹ́ bá lè mọ̀ ṣe báyìí. Ẹ̀hẹ́n, a kí Samaja.
Inú àwọn wà ní dùn.
Ó dẹ̀ kí ni wàá jọ dùn ni. Àyẹ̀ tẹ̀fẹ̀ ẹ̀ wá tẹ́ra yín lọ́rùn gbà.
Ẹlẹ́ni mọ̀ sí.
Ọ̀dẹ̀ ẹ ṣe.
Sanyaolu chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Akí Mr. Ṣeun látàgègè.
A kí wọn káàbọ̀.
Ìpè ẹ káàbọ̀ sórí ètò. Ìtẹ́ bá kí Mr. Ṣeun tẹ́ ẹ̀ tó fagége kún ọ̀gá tó ń complain.
Tó complain.
Wọ́n á ní ẹ̀ báwọn fagége sí pé bẹ́ẹ̀ lọ̀gá wà. Àwa kí ẹlẹ́gbọ̀n àgbà Mr. Ayékòótọ́.
A kí wọn káàbọ̀.
A kí pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, Senior Prophetess Mama J, màmá náà ti wọlé sí orí ìlà, kí pé káàbọ̀ sórí ètò. Àwa kí Yáàfin Monique Akínpẹ̀lú.
A kí wọn.
Yèyé atún ayé ṣe, wọ́n náà ló lé yèyé àtàyè ṣe. Ìyáàfin Monique Akínpẹ̀lú, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò fún tọ̀tẹ̀ yìí. A kí Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland.
A kí wọn.
Ẹ káàbọ̀ sórí ètò. Sànù wa Mrs Abraham Ìlọ, a kí yín o pé káàbọ̀ sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, a kí yín pé káàbọ̀ mà. Dickiness Ọláìdé Adédèjì, a kí yín pé ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí Alájà Dàúdù ìyá àdínní wa àti Mrs Ọmọwá, a kí yín pé káàbọ̀ sí orí ètò. Mr Adéwùmí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà.
A kí wọn.
Bákan náà la kí Mr Moses D1 láti France. Alájà níwáṣà àwọn náà ti wọlé sí orí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland, àti kí wọn káàbọ̀. Mọ́remí Àjàsòrò ìyá Èkìtì, Màmá òní gbà top striker, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Àwa kíyà ẹgbẹ́ wa, akí matron wa, akí màmá olóyè rẹpẹtẹ, akí queen, akí lọ́lì, akí ginger, akí godsent, akí màmá olóyè rẹpẹtẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí. Màmá olóyè rẹpẹtẹ tó, akí yín o, ẹ káàbọ̀ sórí ètò lọ́lì màmá.
A kí wọn káàbọ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo sọ fún ilẹ̀ kan, mo ní ìròyìn tí ó máa kán nǹkan tó nípa máa wo orí ọ̀rọ̀ tí Wùmí yẹn. Òun ní ọ̀rọ̀ kan tí wọ́n sọ pé ó fa wàhálà láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé àti Wike, nínú eléyìí tó jẹ́ pé Fáyọ̀ṣe náà ó ń bẹ láàrin wọn.
Tọrọ ẹ tí Fáyọ̀ṣe sọ tó wá jẹ́ pòtọ́ náà gbowó, káwọn náà mọ̀ sọ pé àwọn gbowó lọ́wọ́ ìjọba.
Ǹjẹ́ ìpínlẹ̀ òótọ́ náà gbowó?
Òótọ́ ni, torí àfihàn wa ṣe é rí.
Torí wọ́n fi hàn. Ẹ̀mọ́ tó wá jẹ́ nǹkan tó fọ́ ni òun ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn olóṣèlú tí wọ́n bá ń ṣe nǹkan fáráàlú, tí nǹkan náà wá fẹ́ dàbí ìgbà tó jẹ́ pé bóyá oore ni wọ́n ṣe, ẹ ní mọ̀ pé owó yẹn náà kò ń ṣe pé àpò tiwọn náà ti fi sílẹ̀, àwọn gan ti rí ìlọ́po lọ́po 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 nínú owó yẹn. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ ní local government, tí wàhálà kan bá ṣẹlẹ̀ ní local government, tí wọ́n wá rí pé tó jẹ́ chairman local government yẹn ó gbé owó lẹ̀ ní àdúgbò yẹn, fún àpẹẹrẹ bóyá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, nǹkan tó wọ́ ti bí ₦100 million ni, chairman local government yẹn wá jáde wá ní tó, ẹ má bínú gbogbo ẹ̀yin tí nǹkan ṣẹlẹ̀ sí o, lórúkọ local government wa, a gbé 10 million fún yín. Àwọn ará àdúgbò ní mọ̀ pé chairman gan ti gba 100 million. Ibi tí mò ń lọ bẹ̀ ni pé tí ò bá jẹ́ pé ìjà tó dé tí orin dòwe, ẹnìkankan ò ní mọ àṣírí ọ̀rọ̀ owó ńlá yẹn bó ṣe tó.
bá ṣe ló ṣe wọ́n tó
Ọ̀rọ̀ di gbàgbós láàrin Ṣèyí Mákindé àti Fáyọ̀ṣe lórí ọ̀rọ̀ 50 billion eléyìí tí Fáyọ̀ṣe ní Tinubu fún ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìbúgbàmù àdó olóró tó bú ní Bódìjà. Ṣé ẹ rántí ìgbà tí wọ́n ní bọ́ǹbù dún Bódìjà?
Bẹ́ẹ̀ni.
Àwọn Punch dẹ̀ gbé ìròyìn kan jáde ńgbà yẹn, wọ́n ní gbogbo yẹn ti dúpẹ́ lọ Ṣèyí Mákindé o, wọ́n ló ti fáwọn ará Bódìjà ní owó ìrànwọ́ 4.5 million billion.
4.5 billion, 4.5 billion. Ṣé ẹ ti pé gbogbo èèyàn ló dẹ̀ kí governor gbà yẹn pé ó ṣe gan? Àwọn ò dẹ̀ mọ̀ pé gómìnà gan yọ táńsó nínú gbẹ̀mú tó wọlé látọ̀dọ̀ ìjọba àpapọ̀ ni.
Àgẹ̀ wà lájì.
Ẹ jẹun, ẹ yóò yíyẹ ṣe tá iṣẹ́ tá yóò ti jówó oúnjẹ lọ, oúnjẹ ọdún mélòó wọ́n fi.
Àwọn èèyàn pọ̀ lẹ́yìn táwọn náà tá máa pín oúnjẹ.
Àwọn ẹnìkan ẹnìkan kò bá pín, governor lọ gbowó, kò sẹ́ni tí ó bá pín. Ibi tí mò ń lọ ni pé 4.5 billion làwọn fún wọn. Kò dẹ̀sẹ̀ tí ó mọ̀ pé ṣe kódà wọ́n fún ní best governor of the year nígbà yẹn. So ẹnikẹ́ni ò mọ̀ pé owó yẹn náà wá láti ọ̀dọ̀ federal government ni. Now, ibi táwa lọ ń bẹ̀ ni pé wọ́n ní Ṣèyí Mákindé fúnra rẹ̀, wọ́n náà gan náà fẹ́ ṣe president. Má rò pé kí làwọn èèyàn máa ń fi ọ̀rọ̀ òṣèlú pé bẹ́yẹn náà. Ṣé ọ̀rọ̀ ipò kankan ní Nàìjíríà ọmọ kọjá mo lówó lọ́wọ́, mo fẹ́ lọ jẹ́ ẹni tí ó jẹ́ president Nàìjíríà, ẹ mọ àwọn ibi tí yóò ti rìn dé,
tí ó ti náwó dé, tí ó ti tójú bọ̀, tẹ̀sẹ̀ bọ̀, tí gbogbo ẹ̀ bọ̀.
Kéèyàn tó ronú pò fẹ́ jẹ́ president, ẹ mọ ọ̀dọ̀ àwọn tí yóò tójú bọ̀, tí yóò ti torí bọ̀ dé. Princess Timi látàbújá, akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Náà wọ́n ní gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́. Ṣé ẹ̀ mọ̀ pé Fáyọ̀ṣe ó post receipt tí wọ́n fi sanwó látọ̀dọ̀ minister of finance àbí nǹkan, ó post ẹ̀ bọ̀. Wọ́n ní Ṣèyí Mákindé padà sọ̀rọ̀. Ẹ wá máa gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ló sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe, gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkìtì, tó sọ pé òun darí owó ìrànlọ́wọ́ tó ń gbà lọ́wọ́ látọwọ́ ọ̀dọ̀ ìjọba àpapọ̀ lórí ìbúgbàmù tó ṣẹlẹ̀ lágbègbè Bódìjà nìbàdàn sínú ibòmíràn. Ṣáájú ni Fáyọ̀ṣe ló sọ lórí ètò tẹlifíṣàn kan ní TVC kan wípé 50 billion òun ni Mákindé lórí gbà gẹ́gẹ́ bí owó ìrànwọ́ látọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi báyìí nípa ààrẹ. Àmọ́ nígbà tí ó ń fèsì sí ẹ̀sùn tí Fáyọ̀ṣe fi kàn án, olùdámọ̀ràn gómìnà tẹ́lẹ̀ lórí ètò ìròyìn Sulaiman Ọlánrewájú, ó ṣàlàyé pé 30 billion òun ni ààrẹ fi ṣọwọ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí owó ìrànwọ́ lórí ìbúgbàmù eléyìí tó sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn di aláìlé lórí nìbàdàn. Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú sọ pé kì í ṣe 50, ó ní kò ṣe 50 billion tí gómìnà Èkìtì tẹ́lẹ̀ sọ. Olùdámọ̀ràn Mákindé ṣàlàyé pé àwọn ìwé àkọsílẹ̀ lórí owó náà, ó ní eléyìí tí Fáyọ̀ṣe sọ nípa rẹ̀ níṣe wípé ó níṣe pẹ̀lú èròǹgbà ìjọba àpapọ̀ láti fi owó náà ṣọwọ́ sí ìpínlẹ̀ ní. Àkọsílẹ̀ náà kò sọ wípé ìjọba ti fún àwọn ní owó tí wọ́n ń sọ yẹn. Ó nígbà tí wọ́n prepare owó yẹn tán tán fẹ́ san, òun lélẹ́yìí tó fi hàn pé gbà tí wọ́n sanwó tán, receipt yẹn wọ́n mú jáde. Mákindé ṣàlàyé nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn rẹ̀ tó fi síta pé òun lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ìbúgbàmù tó wáyé ní Bódìjà láti béèrè fún ìrànlọ́wọ́ ìjọba àpapọ̀. Ó ní nígbà náà ni ìjọba àpapọ̀ ṣe ìlérí láti fi 50 billion ránṣẹ́ gẹ́gẹ́ bí owó ìrànwọ́, àmọ́ ₦30 billion òun ni ààrẹ ló padà fi ṣọwọ́ sípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìlérí tó ṣe, ó lóye ó fi 30 billion ránṣẹ́ sí àwọn nípínlẹ̀ Ọ̀yọ́, kò ń ṣe 50. 20 billion tó kù kò tí ì tẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ títí di àsìkò tí à ń sọ̀rọ̀ yìí, torí Mákindé kò ṣetán láti ṣe àwọn nǹkan tí wọ́n ní kó ṣe ní owó náà kò fi jáde. Bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ó ṣe ná 30 billion tí ìjọba àpapọ̀ fi ránṣẹ́ lórí ibùgbàmù Bódìjà, olùbádámọ̀ràn gómìnà sọ pé Mákindé ṣe ìkéde fún gbogbo èèyàn lórí owó ìrànwọ́ tó rí gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ àti bó ti gbé ìgbìmọ̀ kan dìde láti ṣàkóso lílo owó náà. Ọ̀gbẹ́ni Ọlánrewájú ní ìgbìmọ̀ òun kò fi nǹkan kan pamọ́ lórí bí wọ́n ṣe lo 30 billion owó ìrànwọ́ náà fún àwọn èèyàn tí ṣẹlẹ̀ ìbúgbàmù náà tó ṣẹlẹ̀ sí. Ó ní ìjọba ó ló tún lò lára owó náà láti tún àwọn ilé kan kọ́ níbi tí ìbúgbàmù náà ti ṣẹlẹ̀. Ọ̀gbẹ́ni Ọlánrewájú fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ó ti ṣe àtúnṣe ọ̀nà tí ìbúgbàmù náà tí ó bàjẹ́, pé toró ba àwọn ojú ọ̀nà kan jẹ́. Ó ní ìjọba tó gbèrò láti kọ́ odidi láti kọ́ bí roundabout kan síbi tí ìbúgbàmù náà ti ṣẹlẹ̀ fún ìrántí àwọn èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọ̀làǹrẹ̀wájú tó sọ nínú àtẹ̀jáde tó fi síta pé 4.5 billion tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ pé tí wọ́n máa ń sọ nípa rẹ̀, ó jẹ́ díẹ̀ lára owó tí ìjọba san fún àwọn onílé, àwọn ayálégbé àti àwọn míì tí wọ́n fi ara pa. Ó ní Mákindé rí wípé ìjọba san owó ìrànwọ́ fún àwọn tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣàkóbá fún. Bákan náà ló ní ìjọba tuntun ṣe àtúnkọ́ àwọn ilé kan tí ìbúgbàmù náà tó ti bàjẹ́ ní Bódìjà. Olùbádámọ̀ràn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ètò ìròyìn sọ pé ẹ̀sùn tí Fáyọ̀ṣe fi kan Mákindé kò ṣẹ̀yìn ọ̀rọ̀ tí gómìnà tó sọ láìpẹ́ yìí tó ní pé òun kò ṣetán láti ṣàtìlẹ́yìn fún Tinubu nínú ìbò ààrẹ ọdún 2027. Ọ̀gbẹ́ni Ọláríwájú ó sọ ọ̀rọ̀ náà lọ́wọ́lọ́wọ́ nínú ọ̀rọ̀ tó sọ tó fi síta lẹ́yìn tí ìròyìn náà jáde. Tinubu fún Mákindé ní 50 billion owó ìrànwọ́ lásìkò ìbúgbàmù tó ṣẹlẹ̀ ní Bódìjà. Fáyọ̀ṣe ní òun sì tún padà sórí ọ̀rọ̀ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Ṣé ọ̀ wá sí ṣé ìní ẹ kówó fún tí àwọn olóṣèlú bàbá ara wọn jà, ta ni ò gbọ́ ilé? Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mo rántí pé wọ́n fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àmì ẹ̀yẹ, wọ́n fún ní gómìnà tó dáa jù nípínlẹ̀, torí àwọn ti believe pé 4.5 billion, wọ́n rò pé ah, kí gómìnà tó gbèrú owó báyìí sílẹ̀, ó try. Now, ìbéèrè táwọn èèyàn padà ń béèrè láàárọ̀ yìí ni pé ìgbà tí amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà sọ pé owó yẹn ṣe 50 billion, ipe 30 billion ni, ìbéèrè tán béèrè ni pé 25 billion yòókù ńkọ́?
30 billion for my account o.
Àwọn èèyàn wá béèrè kó dáa ká pé 30 billion náà ni.
Àti 30 gan, wọ́n tó ti commit ara wọn ẹgbó láti jọ yìí.
Ó gbà tẹ́lẹ̀ gbowó yẹn ṣe é pé àwọn ò sọ pé ìjọba àpapọ̀ kan ló fáwọn, wọ́n kàn ní Ṣèyí Mákindé ti fi 4.5 billion, ó ti fi ran àwọn ará Bódìjà lọ́wọ́ nínú 30 billion, ó kù 25.5 billion, káàtì ẹ̀ pé 30 náà ni. Ibi tá à ń lọ ni pé ibi téèyàn bá ti ń ṣe
bí a ti ṣe láti ń jẹ.
Láti ń jẹ. Ṣùgbọ́n tírélà tó gba àárín wọn kọjá ló jẹ́ àmọ́ gbọ́ gbogbo ilé.
Bẹ́ẹ̀ni.
Ṣèyí Mákindé nìkan kan wà tí àwọn Tinubu ní kóun ò ṣe, tóun ò dẹ̀ ṣe, ipe yẹn ló fa ìtàn fífẹ́ mọ́ fi kankan tákù òun. Àwọn Wike náà dẹ̀ sọ pé Ṣèyí Mákindé fúnra rẹ̀ ó ló fẹ́ ṣe president. Bó tiẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ àsọ̀rọ̀ lórí àmì ẹ̀ because ọ̀rọ̀ náà fọ́ ni, ọ̀rọ̀ náà fọ́ ni, ọ̀rọ̀ náà fọ́ ni because nígbà Mákindé, in fact, níta àmọ́ la mọ̀, níta àmọ́ la mọ̀, president Nàìjíríà, kódà kó mi rí tó ń tọ́ lè gbé lọ́wọ́, ó láwọn èèyàn tí wíwí ẹ nígbà Tinubu ti ń tò bọ̀ ni. President well, ó ń tọ́nà lè fẹ́ fojú ara ẹ̀ hàn ṣàṣẹ pẹ̀lú mi wà intention ni pé ó fẹ́ káwọn èèyàn ó mọ̀ pé ó jẹ́ kí n kàn polongo ìbò ààrẹ kan lè mọ̀ mí, bóyá nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Now, lórí ọ̀rọ̀ ti Wùmí, mo fẹ́ kẹ́ ẹ bá wa dá ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ gbé sí 50-50. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ń pa ẹ̀, gbogbo àwọn èèyàn pátá ni wọ́n ń gbé ọ̀rọ̀ Wùmí jáde pé Wùmí o, ó tún ti bímọ, Wùmí o, ó tún ti kò fẹ́ẹ̀ sẹ́ni tí ò sọ tán. Àmọ́ pẹ̀lú gbogbo bá a ṣe gbọ́ káàkiri yẹn, àwa ò tí ì rí ẹnìkan tó fi tó fi díẹ̀ múlẹ̀ tàbí ẹ̀rí kan tá a rí lóòótọ́ pé wọ́n kàn lóòótọ́ ibi tá ti sọ ó ti pọ̀.
ìdí ẹ̀ múlẹ̀, Ọ̀rọ̀ yẹn kàn fọlọ́ kékeré.
Ibi tá ti sọ ó ti pọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wàá ń bí àti ìrí àrígbámú, ìdí tá a fi máa gé sí 50-50. Ẹ wàá sọ pé kápẹ́ lóòótọ́ ló bímọ, kí lẹ ní sọ́npa ẹ̀? Kápẹ́ lóòótọ́ ni òbí, àwọn tó ń gbé rúmọ̀ jáde, kí la lè sọ́npa wọn?
Ẹ ṣe, Aláàjì.
Àwọn tá a fẹ́ gbé yẹ̀wò bẹ́ẹ̀ nìyẹn.
Ibi tí wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé nípa ọ̀rọ̀ 30 billion for the account yóò máa fi ọ̀rọ̀ mi, Aláàjì. Mo máa ń sọ̀rọ̀ kan ní gbogbo àtàbà tí ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà wa àti ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mo máa ń sọ ní gbogbo ìgbà ni pé gbogbo tó bá ti ń ṣẹlẹ̀ sí wa Nàìjíríà, táwọn ìjọba bá ti ṣe dáadáa, ká má mọ̀ dẹnu kọ ìjọba àpapọ̀ mọ́, wípé àwọn ìjọba ìpínlẹ̀, àwọn gómìnà ìpínlẹ̀ ló yẹ ká máa dẹnu wa kọ.
Pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ nínú ìpínlẹ̀ wa,
tí nǹkan bá ti ṣẹlẹ̀, tí nǹkan ò bá dáa, president yóò dáa, president gbà kan, president àwò kan, ṣùgbọ́n a ti gbàgbé pé aláwọn gómìnà náà nípínlẹ̀ wa mélòó láti lọ bá Tá a demonstrate lọ sọ́fíìsì gómìnà rí. Ìjọba Tinubu ò dáa, ìjọba Tinubu ò dáa. Ṣùgbọ́n àti gbàgbé pé wọ́n láwọn àwọn gómìnà tó wà ń bẹ̀, kí ni wọ́n ń ṣe? Ṣé wá ráwọn olóṣèlú wa yìí, bá a ṣe máa ń sọ wípé tara wọn nìkan ni wọ́n mọ̀, wọn àmọ́ tàwọn tí wọ́n dìbò fún wọn tẹ́bi ń pa. Gómìnà Ṣèyí Mákindé kọ́kọ́ ṣe kankan tí kò da ìwà ìmoore. Lóòótọ́, owó tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n release tán fún wọn torí ìjàmbá tó ṣẹlẹ̀ ń bàdàn.
Ní Bódìjà.
Ǹjẹ́ sáwọn ṣe press conference láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìjọba àpapọ̀ o, A dúpẹ́ lọ́wọ́ wọn, bá wa dá sí ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ wa?
A dúpẹ́ lọ́wọ́ wọn o.
Torí mọ̀tò báyà tírú àwọn APC bá lọ ń campaign níbẹ̀, tó máa lọ sọ wípé nígbà tí a ní tile explosion níbí, ṣé ìjọba àpapọ̀ bá wa dá sí i?
Ṣé bí PDP ló gbé?
Ṣé bí PDP ló gbé?
Níta àdé máa sọ pa pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀, ṣebí kan ni mò ń sọ fún yín lọ́sàn-án yìí tí mo sọ fún yín pé code, torí code kan.
Àní àtọ́lọ́hún, aláàjì.
Owó tá a retí bank ó fail, ó dẹ̀ mórí mi gbóná.
Àtọ́lọ́hún.
Ó ti ṣokùnfà tí mo fi nídìí owó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Èmi gan.
Ẹ̀yin náà tó nídìí owó.
Àtọ́lọ́hún.
Ṣé mo dé báǹkì báyìí, orí mi gbóná ní bá ṣe ní ká lọ fi dot dot kẹ́kẹ́ yọkù ká tó ṣe. Ibi tí mò ń lọ mbẹ̀ yẹn ni pé àtọ́lọ́hún tẹ́ ẹ sọ, tá a bá wá rẹ́nikẹ́ni tó padà bí mi léèrè pé kí ni mo ló ṣẹlẹ̀, tá a wá fi àláti tó gbà kéèyàn wá dákẹ́.
Àtọ́lọ́hún.
Èèyàn máa ń dúpẹ́ ni mo fi ní nǹkan tẹ́ ń sọ yìí, mo fi support pé ẹni ṣé wọ́n ṣe press conference. Ṣé ẹgbẹ́ tó bá ṣe press conference, ìtumọ̀ press conference ẹ̀ nígbà tí ẹ fẹ́ dúpẹ́ oore tí wọ́n ṣe ni, torí tí wọ́n bá buwọ́lù, tí wọ́n bá fún wọn, kò sí nǹkan tó fẹ́ ṣe sí.
Tíjọba ọba fún wọn, kò sí nǹkan tí wọ́n á ṣe sí.
tí ìjọba àpapọ̀ ò bá fi, tí ò bá fún wọn.
Lápá abẹ yẹn, wọ́n ti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà látàrí pé wọ́n jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ìjọba àpapọ̀ ló fún yín lówó tí mo release jáde o.
In fact, kò sẹ́ni tó mọ̀ o. Tí ò bá jẹ́ gbà tí Mákindé sọ̀rọ̀ Tinubu.
Tinubu, bẹ́ẹ̀.
Bọ̀ ẹ́ ti mọ̀ pé Tinubu ló padà yín àwọn Fáyọ̀ṣe pé ẹ lọ fún lésì ẹgbẹ̀yìn, torí pé ọ̀rọ̀ Fáyọ̀ṣe kọ́ ni Ṣèyí Mákindé sọ.
Ṣèyí Mákindé sọ.
Ọ̀rọ̀ Tinubu, Ṣèyí Mákindé ní Tinubu pé òun pé jọ ṣe yìí.
Ó láwọn ń ṣe meeting.
Ṣé ẹ rántí pé lásìkò election, Ṣé ẹ rántí pé do me I do you náà ṣe?
Ẹ jí àwọn jí. Bẹ́ẹ̀.
Now, Ṣèyí Mákindé ó support Tinubu. Tinubu náà wá sọ fún APC pé ẹ padà lọ dìbò fóun náà. Wọ́n ṣe fúnra wọn ni. So Mákindé wà lóun regret pé ó support Tinubu ní 2023 gan. Ó lóun dẹ̀ sọ fún wọn pé 2027 òun lè support wọn, torí mi rò pé wọ́n ń parọ́ tẹ́lẹ̀ nígbà tí wọ́n ní Ṣèyí Mákindé fẹ́ ṣe president.
President.
But Mákindé ló wá sọ fún Tinubu pé òun lè support wọn ní 2027 o. Kò dẹ̀ bẹ́sẹ̀ nu Tinubu wà á dùn sí. Ṣé ẹ̀gbọ́n tiẹ̀ ò ní dùn? Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Nígbà tí ìjọba kọ́kọ́ release owó tẹ̀lé fáwọn yẹn tí ìjàmbá ṣe lówó, kò sí nǹkan tó burú ní kẹ́ ẹ ṣe press conference jáde.
Kò sí tó burú.
Kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọpẹ́ ọpẹ́ la wá dùn ó lọ́wọ́
pé for the fact pé ẹgbẹ́ wa ò tiẹ̀ papọ̀ o.
ẹgbẹ́ wa ò tiẹ̀ Papọ̀, bẹ́ẹ̀ ni.
President Bola Ahmed Tinubu, a dúpẹ́ lọ́wọ́ yín o fún ìrànwọ́ o.
Ó ti fi hàn pé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ṣe ń ṣe nìyí, tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ ní state tán wà, tí federal government bá fún wọn lówó, bá fowó ràn wọ́n lọ́wọ́, wọn kì í jẹ́ káwọn èèyàn mọ̀, wọn kì í jẹ́ káwọn èèyàn mọ̀. Láti mọ̀ sọ pé tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ ní state wa, ẹ má jẹ́ ká máa pariwo federal government mọ́.
Ìjàfijọba ìpínlẹ̀ yẹn.
Ẹ jẹ́ máa pariwo ìjọba ìpínlẹ̀ tàwa, ká máa finá mọ́ wọn, torí ọ̀pọ̀lọpọ̀ gómìnà ní ó ṣọdún 8 tán, yóò dẹ̀ yó, á dẹ̀ máa lé minister, ministerial post.
Ebi irú ẹ̀ ní Wike wà yẹn.
Wọ́n máa lé House of Senate.
Irú ẹ̀ ní Wike wà yẹn.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Nípa ohun tí gómìnà ṣe tí wọ́n sọ wípé àwọn onílé support Bọ́lá Ahmed Tinubu fún 2027
2027, kódà wọn làwọn regret pé wọ́n support 2023.
Ṣe àwọn olóṣèlú wa, Alhaji, tó bá ti ń sọ, ẹ mọ̀ rí wọn pé n tán sọ ibi tó mọ náà nìyẹn. Alájò tó lè dìgbà tí káàmì bá tún bẹ̀rẹ̀.
Kẹ́ẹ̀tù padà bá ń bẹ̀.
Kẹ́ẹ̀tù padà bá wọn bẹ́ẹ̀.
Ok.
Láti Làwọn slogan tá a máa ń lò ní pé ara wọn náà ni wọ́n mọ̀. Aláìbá ṣe ni wọ́n tá ń pariwo yìí, tárí wọn bí wọ́n ti ń jà. Fáyọ̀ṣe lè ṣe pàṣẹ lọ́la kẹrí gómìnà Sanwó-Olú ń bẹ̀ o.
Tinubu.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò tó ṣe wọn tẹ́ẹ̀dẹ̀ pé agbádá ni ó dẹ̀ wọ̀ lọ síbẹ̀.
Gbogbo wọn dé wà ń bẹ, wọ́n máa rẹ́rìn-ín. Ṣùgbọ́n wàá tó ti da ọ̀rọ̀ yẹn sí níta àwọn àádọ́ta bó ṣe ní ká máa rọ ibi tó wọ́n ti sọ̀rọ̀ ní ká rí ọ̀rọ̀ wọn ká rí mọ́ bẹ́ẹ̀. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan tí ìjà ò bá wá láàrin Fáyọ̀ṣe àti gómìnà Ṣèyí Mákindé, ṣé ọ̀rọ̀ ẹ máa jáde?
Ṣèyí Mákindé.
Bí ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ, ọ̀rọ̀ yóò kan gómìnà Ṣèyí Mákindé torí kìí ṣe state wọn.
Ṣe pé kò kan Fáyọ̀ṣe.
Kò kan Fáyọ̀ṣe.
Torí pé kì í sọ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Kò kan Fáyọ̀ṣe tó pé kí ẹ ṣe pé kì í ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kò kan. Tó bá sọ pé òun ò support Tinubu, kò kan Fáyọ̀ṣe.
Fáyọ̀ṣe. Ok, tẹ̀sán ojú ti yé mi.
Gómìnà Ṣèyí ó ambition tẹ̀lé sọ pé ó dá o, mo support wọn ní last time o, ṣùgbọ́n eléyìí o, Mi lè support wọn.
Èmi support.
Opinion tiẹ̀ ló mú jáde.
Tí ẹ Ṣèyí tẹ ṣe mo tún Ṣèyí Tinubu, Ṣèyí Mákindé.
Bí ọ̀tá rẹ sọ yìí, wọ́n ti hit Fáyọ̀ṣe pé ó yá.
Lọ fún lésì.
Lọ fún lésì.
So
Èmi party yìí lọ fún lésì.
Ṣe pé bí èsì ṣe bí ó ṣe máa ń lọ náà nínú politics nìyẹn.
Àwọn òsè Party yìí ò, ṣùgbọ́n nígbà tí nǹkan ṣẹlẹ̀, àwa pàtó àbáyé ìjọba ló gbowó fún un.
Ìwọ lọ fún lésì, ẹ̀yin ẹ fún ní receipt tá a fi sanwó kó sẹ́ẹ̀dẹ̀ síta.
Nígbà tí bàbá Fáyọ̀ṣe wa sọ pé òótọ́ náà fún lówó, receipt dẹ̀ wà o, alájà ara mi kọ́kọ́ balẹ̀ pé receipt tún wà as evidence.
Ìyẹn máa jẹ́ nǹkan tó yẹ kó máa jẹ́ kó báyìí lójijì.
As evidence. Alájà, àwọn olóṣèlú wa, kí má máa rí wa bí ẹni pé àwọn máa forí wa gbára wọn mọ́.
Torí kò sẹ́ni tó gọ̀.
Kí má máa rí wa bí ẹni pé wọ́n máa forí ìtọ̀tún lu tòsí mọ́, torí kò sẹ́ni tó gọ̀. Gbogbo bàtà bá dẹ̀ ń gbọ́rọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà jáde, ọ̀rọ̀ yẹn máa ń dàbí pé tí erin méjì bá ń jà, koríko bẹ̀ ló wà fẹ́ jẹ́. Táwọn olóṣèlú yẹn tó bá ti ń ṣe bó ṣe wù wọ́n, awọ ọ̀dọ́ níyà ń jẹ ju àwọn ọ̀dọ́ yẹn náà la jáde síta láti sọ nǹkan kan yìí.
Koríko ni o.
Àwọn ọ̀dọ́ yẹn náà láti sùn taratara.
Taratara.
Alhaji, bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe lọ́dún 8 ẹ̀ tó ń lọ yìí, wọ́n tún ti ń lé ambition president. Ǹjẹ́ kí ni wọ́n ṣe ní Ọ̀yọ́ State? Ṣé inú àwọn èèyàn dùn sí wọn bó ṣe govern Ọ̀yọ́ State?
President. Ah, ah. Owó tán wá rí yẹn sìn, ṣé wọ́n ní ká lọ dànù ni? Àbí ṣe lójú tèmi nígbà tí yẹn fẹ́ dà nǹkan nù, kò yàtọ̀ sọ̀rọ̀ bàbá Mohbad nígbà tí wọ́n lọ fẹ́ pe Attorney General of Lagos lẹ́jọ́. Ṣé ẹ̀ bá ti sọ pé, ah, ṣé ẹ fẹ́ lọ da owó inú ni?
Ìgbà tán ṣe 8 years lọ́yọ́ State, kan bira wọn léèrè, ṣé inú àwọn èèyàn dùn sí wọn?
Meanwhile, tá bá dẹ̀ cooperate pẹ̀lú Tinubu, easily ló máa fún ẹ ní minister o.
Ẹ̀dẹ̀ tí lé presidency.
London ó ga o.
Ẹ̀ lé presidency gba ti Tinubu tí agbára wà lọ́wọ́ ẹ̀ lé presidency. Láṣẹ máa ń sọ gbogbo gbà wípé àwọn olóṣèlú wà lájì, àpò ara wọn ni wọ́n ń lé. Wọ́n lè fi aráàlú.
Ọ̀rọ̀ yẹn ṣe ń jọ bẹ́ẹ̀ báyìí.
Tó bá ń lè fi aráàlú, ṣé wọ́n mọ̀ ní pé báwo tó ṣe ń kó ní gómìnà, president làwọn ń lé? Ṣé mọ̀ pé àwọn ò di gómìnà tẹ́lẹ̀ ni? Ṣé gómìnà Ṣèyí Mákindé mọ̀ pé àwọn ò tiẹ̀ di gómìnà ni? Ṣé qualification wọn gan di gómìnà ni? Ṣé wà wọn gan jẹ tó di gómìnà ni? Wọ́n ń lo second term lọ, wọ́n ti fẹ́ parí. Ǹjẹ́ ẹ bójú wẹ̀yìn, ṣe é múnú àwọn aráàlú dùn? Ṣáwọn Ọ̀yọ́ State tẹ́ ń gọ́va àwọn, ṣé ni wọ́n dùn sí gbogbo tẹ́ ń ṣe? Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n ń lé presidency. Bó ṣe sọ pé àpò ara wọn nìkan ni wọ́n ń lé.
Lẹ́fí ní gbogbo olóṣèlú ni.
Wọ́n lè fi aráàlú, gbogbo olóṣèlú ni. Kí ló dé tẹ́ ẹ parí governorship kẹ̀dẹ̀ padà sílé, kẹ́ wá wò bóyá president tó bá padà wọlé, wọ́n máa kọ́ yín fún ministerial post? Ṣùgbọ́n ẹ ti ń lé president.
Ah, so àwọn náà mọ̀ pé ipò yẹn wọn kì í fẹ́ kúrò ńbẹ̀.
Wọ́n Alhaji, kí ló dé tó yẹ pé tó bá ti dé torí owó ìjẹkújẹ tó ń kó jẹ?
Ẹ wo Abíọ́lá Ajímọ̀bí of his blessed memory.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ parí tán ló ti ní òun tó fẹ́ lọ Senate.
Senate.
Òun tó fẹ́ pọ̀ lọ Senate.
À ń sọ̀rọ̀ 50 billion, wọ́n ní 30 billion ní, àti 30 àti 50, ẹ ṣàgbowó, ẹ ṣàgbowó. Níbo lówó yòókù wà? Kílẹ̀ fowó yòókù ṣe? Bẹ́ẹ̀ ìta rẹ̀ ń sọ nípa gómìnà Ṣèyí Mákindé, Aláàjì, gbogbo gómìnà ló ń ṣẹlẹ̀ sí.
Gbogbo governor ní.
Ó ti fi hàn pé tí attack bá ṣẹlẹ̀ ní state kan, àwọn president máa ń fún wọn lówó, ṣùgbọ́n mélòó ló jáde?
Ẹ wọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, irú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn president fúnra wọn.
Mélòó ló ń jáde tó ń sọ pé ìjọba àpapọ̀ wọ́n fún àwọn lówó ní state báyìí o?
Ayé gbẹgbẹ ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ pé kò ń ṣe Mákindé kan ló ń ṣẹlẹ̀ sí, irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí president ìgbà tí insecurity ṣẹlẹ̀ Nàìjíríà. Trump náà ń sọ pé ládùúrú owó security táwọn fún Nàìjíríà.
Owó COVID náà kọ́.
Pé bó pé kí náà bò náà ṣe.
Kó náà ṣe ṣe.
Òun lè fi sọ pé ó mìíràn pé látòkèdélẹ̀.
Bó ṣe ń ṣe nìyẹn.
Olóṣèlú, àpò ara wọn nìkan náà ń jà fún owó tí wọ́n dẹ̀ ní kó lọ sọ́run.
Àpò ara wọn ń jà Wọ́n jà fáwọn aráàlú, wọ́n jà fáwọn aráàlú. Ní ọ̀sẹ̀ tó kọjá tá à ń ṣe ọ̀rọ̀ nípa ètò ìṣẹ̀lẹ̀ Nàìjíríà, ebi mo sọ pé gómìnà mélòó ló organize program fáwọn youth wípé àwọn ti create iṣẹ́ 5,000 iṣẹ́ fáwọn 5,000 youth o? Gómìnà mélòó ló ṣe bẹ́ẹ̀, ló create iṣẹ́ fáwọn ọ̀dọ́? Ká mọ̀ sọ tàtẹ̀yìnwá láti January di December tá à ń parí lọ, gómìnà wo ló gbé program ṣe nǹkan kalẹ̀ wípé àwọn 5,000 youths, àwọn 7,000 youths, a fẹ́ create iṣẹ́ fún wọn, a fẹ́ fix wọn sí department bí, a fẹ́ fix wọn sí ministry bí? Gómìnà mélòó ló ṣe é? Gbogbo end of the year party táwọn gómìnà ṣe, end of the year party carol, gómìnà mélòó ló organize àwọn ọmọ ìlú pé àwọn ọmọ ìlú ni mo fẹ́ ṣe carol fún? Kàkà bẹ́ẹ̀, àwọn gómìnà máa organize carol ní banquet hall, wọ́n ti mú láwọn tán fún ní lẹ́tà.
Àwọn ọ̀rẹ́ wọn.
Ẹwà máa láwọn former governor, former president, former minister, àwọn náà máa ṣe end of the year party fún.
Former kìnìkan, kìnìkan.
Ṣáwọn yẹn ni wọ́n dìbò fún deputy governor? Àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà, ò ti tó ká ronú ara wa wò. Alhaji, mo mọ̀ follow end of the year party táwọn governor tí gbogbo wọn ṣe ni.
Tẹ dídí follow wọn.
Mo wo Togun State, àwọn aráàlú mélòó lẹ organize end of the year party fún?
Pé nǹkan tó yẹ kó ṣe ní gbangba, adúpẹ́ lóye tẹ́ ẹ dìbò fún wa o.
Mo wo Togun State.
Ẹ wá jàmọ̀ lọ́fẹ̀ẹ́.
Bàbá Ọbásanjọ́ jókòó síwájú, gbogbo àwọn elders, gbogbo àwọn minister. Ṣé àwọn yẹn ni wọ́n dìbò fún deputy governor? Ṣùgbọ́n tí wọ́n fẹ́ campaign, ẹ máa rin agboolé lọ láti lọ fún wọn ní ₦5,000.
Ìyẹn ti àkọ́.
Ṣùgbọ́n 5,000 ó pọ̀.
Èrò lẹ pé Ẹlòmíì kan 25 ní ọkàn.
Ṣùgbọ́n ẹ fẹ́ ṣe ẹ ń ṣe, ṣùgbọ́n ẹ ń ṣe end of the year party, ẹ ń ṣe ní banquet hall, ẹ ń pa àwọn tẹ fẹ́ pé, àwọn dignitaries ẹ fẹ́ pè. Nígbà wo la tó fẹ́ ṣe? Nígbà wo àwa ọ̀dọ́ Nàìjíríà, nígbà wo la tó fẹ́ gbọ́n? Gbogbo state kọ̀ọ̀kan wọ́n ṣe end of the year party, end of the year carol. Ǹjẹ́ kí ni wọ́n ṣe fáwọn ọ̀dọ́? Mo sọ lẹ́ẹ̀kan, máa tó sọ, gómìnà mélòó ló gbé program sílẹ̀ pé àwọn provide iṣẹ́ fún 7,000 youth, kan pín wọn sáwọn ministry kọ̀ọ̀kan, àwọn ibi iṣẹ́ kọ̀ọ̀kan? Gómìnà mélòó ló ṣe é? Ṣùgbọ́n tá a mọ̀ rí ni pé eléyìí di camp láti APC lọ síbi, camp lọ sí nǹkan tó ń ṣe ní Aláàjì, wọ́n á dẹ̀ máa bára wọn jà.
eléyìí kúrò láti bí kan sí
Ṣé àwárí pé àpò ara wọn ni wọ́n ń lé? Ta ló jà fẹ́tọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ta ni leader? Ta ni gómìnà tó jà fẹ́tọ̀ aráàlú ẹ̀? Kò sí. Ẹni ìwúrò nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ 50 billion.
Kódà èmi gan yà mí lẹ́nu, torí èmi gan wà nù ẹni tó sọ pé ẹ kí Ṣèyí Mákindé o.
Sóni lọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tó yẹ former governor Fáyọ̀ṣe wá ṣe ń jáde nísì.
Mo ní Ṣèyí Mákindé try o. Mo ní Ṣèyí Mákindé tó fi lè fi 4.5 billion sílẹ̀, àwọn òtí ẹ̀pọ̀ náà lọ gbà ń bí kan.
Àṣà àtúkò wa pò, àwọn náà tún lọ gbà ń bí kan.
Àwọn tí a tún ti rí gain times 10 yẹn.
Ǹjẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ọdún ìbí ìbá ti ṣẹlẹ̀ ti ń jẹ náà, ṣùgbọ́n níta fẹ́ fà yín ni pé gbogbo wọn náà ń ṣe bẹ́ẹ̀.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, Aláàjì? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ káwọ orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ ká jí dìde, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo sọ pé ọdún yìí ó kọ ọjọ́ méjì mẹ́ta yóò parí.
Yóò parí.
Gbogbo carnival carnival tá ń ṣe tí náà ẹ̀yin ọ̀dọ́ fi ń dùn, ó tán náà nìyẹn. Òǹkàlùkà á tún wá padà sórí suffering and smiling wa.
Ní January, àwọn ìjọba náà mọ ìgbẹ́ni, àwọn ìjọba ó mọ̀ ronú campaign. A máa padà sórí suffering and smiling wa. Ṣé bá a ṣe máa gbé lọ nìyí? Ṣé bá a ṣe máa gbé lọ nìyí?
Suffering and smiling.
Lónìí báyìí, pẹ̀lú ata alájì yẹn, má jà gbàgbé attack táwọn US launch náà yẹn.
Ní Sokoto.
Àwọn kidnapper náà ti ọ ti lọ kidnap àwọn èèyàn.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ó ti lọ kidnap àwọn èèyàn. Ṣé irú situation báyìí ló yẹ kí President Bola Ahmed Tinubu kan tó travel láàárọ̀ yìí?
Ẹ wò ẹ, mo rẹ́ nìkan tó sọ̀rọ̀ tẹ́ sọ yìí pé, ah, kí ni bàbá ìwà tó lọ ṣe nílùú èbó tó lọ?
Ṣé situation ló yẹ kan tó travel láàárọ̀ yìí pa àwọn lọ sí Europe, àwọn lọ France?
Ilé ń jò. À ń lọ Europe.
Ṣé irú situation tí ilé ń jò lọ́wọ́
Gbogbo tí ẹ ti kójọ náà, kí náà fẹ́ fi ṣe?
Nẹ́tún travel tó àti ẹ̀jẹ̀ pé summit nàbí kílẹ̀, ẹ̀ràn vice president lọ.
Àti pé bóyá wọn lè kàn fẹ́ sí e lọ́n ti wọn.
Tó bá jẹ́ pé meeting lẹ fẹ́ lọ ṣe, ẹ̀ràn minister of foreign affairs lọ. Dandan ni kí president lọ ni tí ilé dẹ̀ ń jó lọ́wọ́ táwọn wà nínú ilé àìló.
According to báwo yẹn tiẹ̀ ṣe ń sọ, wọ́n tiẹ̀ ní ẹ̀ sí e lọ ni, wọ́n ní kò ṣe pé lọ sí summit kankan.
Ọlọ́run lè jẹ́ kọ́mọ̀ ṣe ní padà mọ́.
Torí ṣe ẹ̀kọ́ bá ṣe lọ yẹn sìn, ibẹ̀ ni New Year máa bá wọn.
Bẹ́ẹ̀ ni.
Àtẹ́kẹ̀ gbọ́ ni pé bóyá lọ sáré.
Ilé dẹ̀ ń jó, àwọn ajínigbé wọ́n tún ti strike, táwọn náà tún ti ń pa àwọn èèyàn, tó ti já àwọn èèyàn gbé. Ààrẹ orílẹ̀-èdè sí ilé. Travel tẹ́yìn travel, ẹ̀mí ló lẹ gbọ́ pé American president travel lọ báyìí, Trump travel lọ síbi.
Tí wọ́n bá dẹ̀ jáde, wọ́n lọ parí ìjàmbí kan ni.
Ẹ̀mí ló lẹ gbọ́ pé UK prime minister ó ń travel lọ bí, ó ń travel lọ bí. Àfàwọn African president ti wà nìkan.
Wọ́n á lọ fẹ́ lọ gbádùn lu èbó, wọ́n ẹ̀dẹ̀ tún lu tí wọ́n ṣe gan.
Ilé dẹ̀ ń jó lọ́wọ́.
Ilé ń jó, ká má parọ́, ilé ń jó, ilé parọ́.
Àwa ọ̀dọ́ yìí náà, nítorí àwa là ń dìbò, àwa ni wọ́n ń lò fún campaign. Mo ṣe máa ń tẹnu bá àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́. Alájì mi lọ́rọ̀ tó pọ̀ láti sọ lórí ọ̀rọ̀ Wùmí.
Ẹ ní tó pọ̀ ló ti dá ìwọ̀n bá tẹ́ bá ti sọ yẹn náà, ẹ bá ti ń parí, à lọ ṣe ojú òpó lẹ̀ ni.
láti sọ lórí ọ̀rọ̀
Ẹ̀yin ará lé, À ń bọ̀ láti wá ṣe ojú òpó lẹ̀ o.
Wùmí. Ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ tó ń lọ pé wọ́n ní Wùmí bímọ, wọ́n ní kò bímọ. Alájì, tó bá bímọ, congratulation, Ọlọ́run bá wò ó.
Ok, kápó bì.
Tí ó bá dẹ̀ tí ì bímọ náà, Ọlọ́run ó pèsè ọmọ rere fún un. Ó ti bí kan tẹ́lẹ̀.
Kọ́lọ̀ tó fún kọ́lọ̀ wọrí lẹ́yìn.
Ọlọ́run tún pèsè Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá ní pé a gbọ́ pé Wùmí bímọ, kò kàn wá nà, kò yẹ kó Kò tuntun, kò yẹ kó ṣe kó dùn wá, kò yẹ kó jọ wá lójú, torí pé Wùmí, kò sí nǹkan kan láàrin Wùmí àtàwọn alọ́ba mọ́.
Kò tuntun. Ok, kò sá lè kú, yóò sàmùbọ̀ náà ni.
Kò sí nǹkan kan láàrin Wùmí àtàwọn alọ́ba family mọ́. Ó bímọ o, kò bímọ, kò sí nǹkan tó kọ wọn àtàwọn alọ́ba mọ́. Táwọn alọ́ba bá ń sọ pé ẹ DNA kò ṣe DNA, àárín àwọn ló wà, àárín ara wọn ló wà. Wọ́n dẹ̀ máa àjọ case yẹn pẹ́ tí ó fi sọ àwọn méjèèjì ni, kò kan àwa mọ́. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, àtàlọ́ba àtàwọn ẹbí Wùmí, kò kàn wọ́n mọ́, torí Wùmí ti move on nígbà tí bàbá ọmọ gan ti move on.
Ó polówó wig kan lórí ní òní.
Bẹ́ẹ̀ni.
750,000.
Wùmí ti move on nígbà tí bàbá ọmọ olóògbé gan ti move on. Ṣùgbọ́n o, kí Wùmí má gbàgbé wípé eyín 20 ọdún ó sì ń jóni lọ́wọ́ o. Eyín 20 ọdún ń jóni lọ́wọ́, nítorí pé tí gbogbo wọn bá gbàgbé ọ̀rọ̀ case Mohbad tó ti move on, Ọlọ́run ò gbàgbé ọ̀rọ̀ case Mohbad o. Adákẹ́dájọ́ lọ́lọ́run, onísùúrù sì lọ́lọ́run. Ṣùgbọ́n gbà tí ìbínú Ọlọ́run bá dé sí gbogbo wọn lórí, á bá wọn káànú o.
Tí ìbínú Ọlọ́run bá dé.
Ó kù díẹ̀ káàtó wípé Wùmí lè wà nínú níbi tí Mohbad ti kú. Wọn dẹ̀ sọ fẹ́ dá Ọlọ́run kankan títí di bá ṣe ń sọ ẹ pé ikú tó pa ọmọ yìí ni.
Ah, ó burú jáì, ó burú jáì di sin báyìí kò sí
Wùmí tó sọ pé o nífẹ̀ẹ́ Mohbad, tó bá jẹ́ kó tó lọ nífẹ̀ẹ́ Mohbad, kí ló dé tó lè sọ ẹni tó pa Mohbad? Torí inú ilé ló kú sí, gbogbo yín dẹ̀ wà ń bẹ́ẹ̀.
But àwọn ẹbí rẹ̀ ò fún wa lọ́rọ̀ sọ.
Àwọn ẹbí ò fún wa lọ́rọ̀ sọ.
Tí mo rí bí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Wùmí ti move on. Gbogbo ẹkún tí Wùmí máa ń sun gbà yẹn, àṣekún ẹgbére ni, àṣẹ ẹkún ẹ̀tàn ni. Báwo ló náà ṣe ń feel wípé ọkọ tó sọ pé o fẹ́ràn, tó o nífẹ̀ẹ́, ó sì wà ní mọ́ṣúárì, ó ti move on life tiẹ̀?
Torí àlàyé sọ pé àwọn olè ní kó má move on nígbà táwọn bàbá ẹ̀ka ti move on tipẹ́tipẹ́, ṣùgbọ́n kí gbogbo wọn má gbàgbé o, ẹni tó bá mọ̀ nípa ikú Mohbad tí ò sọ àbí tán lọ́wọ́ ń bẹ̀, ẹkún ni ó máa jẹ́ tilẹ̀ lọ́jọ́ alẹ́ tiẹ̀ náà o. Ẹkún ni ó máa jẹ́ tó ń tàn ní ọjọ́ alẹ́ tiẹ̀ náà.
Ẹni tó rí ó jẹ́.
Ẹni tí yìí wọ́n wò kó jẹ́, torí wọn tó bá jẹ́ pé ní tó wá ń jáde tá à ń gbọ́ ni pé Wùmí bímọ kò bímọ, tó bá bímọ, Ọlọ́run ṣiṣẹ́ owó rẹ̀ ni, torí wọ́n sọ pé ẹ̀bùn pàtàkì lọ́mọ téèyàn bá bí, ẹ̀bùn ní sọ Ọlọ́run ṣiṣẹ́ owó ẹ̀ ni. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ kò lè lọ lájìyẹ, torí pé gbogbo wọn náà máa ń pa ikú Mohbad. Ohun tó wá ń dùn mí ni pé kí ni tàwọn blogger wa tó jẹ́ pé awuyewuye àti ntẹ́rì àti ntẹ́rì náà máa pariwo kiri.
Tẹ́ ẹ bá rí gbogbo ibi tó ti pariwo kínní yẹn.
Lórí ọ̀rọ̀ Wùmí náà ni, ó ti bímọ kò bẹ́ẹ̀.
Ó ti bímọ o.
Tó bá wá bímọ, kí ló fi affect wa Nàìjíríà?
Àwọn kan ní ìgbà tó bímọ yẹn, ta ló tún lọ ẹni tó bímọ fún ẹni tó bímọ fún báwo kí ló ti yí.
Tó bá bímọ, kí ló fi àkàn wa Nàìjíríà? Sọmọ tí Wùmí bínú fi dá ìpànìyàn tó ń pààyàn Nàìjíríà dúró ni. Wùmí ò bá mọ bímọ lọ́dọọdún, ibo ló la rẹ̀? Àwọn Yorùbá tẹ̀sán gba ara ló ń gbára ga, kò bá bímọ, kí ló fi kan situation Nàìjíríà tó jẹ́ pé àwọn bloggers ariwo Wùmí ti bímọ, kọ́ máa sí Wùmí dánbọ̀, Wùmí ti bímọ náà ń pa kiri? Kí ló fi kan àwa? Kò sí nǹkan tó fi kan wá. Èyí tó lè mú wa ní interest nínú case Mohbad ni pé Wùmí ti ṣetán tó fẹ́ sọ ohun tó ṣẹlẹ̀.
Àwọn èèyàn ó yẹ kí n ṣe lọ́yẹ̀ kán tẹ́tí.
Àwa tẹ́tí pé
ẹja gbọ̀ngàn tó fẹ́ sọ.
Àbí kan sọ pé àdúrà ti ṣetán tó fẹ́ jẹ́wọ́ tó ṣẹlẹ̀, àwa tẹ́tí. Ṣùgbọ́n nísìnyí òǹkàlùkù ti move on, òǹkàlùkù wọn àgbègbè pé Mohbad ti wà ní mọ́ṣúárì. Ọlọ́dẹ ṣeun pé Lagos State government sọ pé kó kálukú wá kókú ẹ o.
Kọ́ máa di pé àwọn ọmọ tó fẹ́ ṣe WAEC.
Wọ́n dẹ̀ sọ bàbá pé ẹ wá gbókò mọ̀ yẹn lọ sí.
Wọ́n ní kọ́ máa di pé ọmọ tó fẹ́ ṣe WAEC ọmọ fi ṣe practical.
Bẹ́ẹ̀ni.
Mi ò dẹ̀ ní dáa, mi ò ní dáa.
Kán lọ sí kán fi lè bó láṣẹ.
Ẹ̀yin ará ilé, tó àwọn nǹkan tá a gbé wá òun náà lẹ́ni tá a ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ látẹ̀kọ́ yẹn.
Nípa tó ní Joshua náà.
Ẹ̀ tó ní boxing ìpínlẹ̀.
Kò sẹ́ ọlọ́mọjà kí aríláburú ọlọ́mọ fi láburú ṣe wá. Kò sẹ́ni tí ó lè la accident, kọ́ ló wọn fa accident kan wá ní ọdún lọ sópin.
Àbí ẹ̀ tó gun bàálù wá.
Akí Anthony Joshua pé kó pẹ̀lẹ́ o.
Kó pẹ̀lẹ́.
Ibikíbi tó bá wà, ṣùgbọ́n àwọn ní blogger náà kọ́ mọ́ sọ ẹnu kọ alájì.
Lọ́nà wo?
Nígbà tẹ́nìkan bá sọ wípé kí ni Anthony Joshua wá ṣe lé kó mọ̀ ṣe kó mọ̀ tí yóò bá tún wálé náà, ẹ̀yin náà sọ pé ẹ ó ń jà fún kíní kan kò wálé, ẹ̀ àwọn náà láàánú yóò wálé. Eléyìí kọ́ ni first time tí Anthony Joshua ń wálé, ó ń wálé, ó ń visit everywhere.
Kódà ọmọ gẹrun lẹ́gbẹ̀ẹ́ títí tí wọ́n sáré káàkiri.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ sí kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, kọ́lọ́mọ̀jẹ̀ kí láburú ṣẹlẹ̀ sí wa.
Ìta sọ pàǹkà tó lọ́n bá kọ́ mọ́yàn nìyẹn. Ẹ wo bí tó ti ń bọ̀, ó kúrò láti UK, ó lọ jà ní Amẹ́ríkà, ó padà sí UK, ó wà lóko wá sọdún lé.
Kó wá aṣọ ọdún lé.
Àṣé accident mọ́tò kan dúró dè ní Nàìjíríà torí pọ́lọ́n ti kọ́.
Táwa ni wá tá a bí Ọlọ́run tó ṣẹlẹ̀.
Kò sí. Káàtì ẹ̀dùpẹ́ torí wọ́n lẹ́ẹ̀mejì kú.
Adúgbò pé kó mẹ́mi tiẹ̀ lọ, ṣùgbọ́n àwọn tó kú náà èèyàn náà làwọn náà kọ́ lọ́n bá wa tú àwọn ẹbí wọn sáré fẹ́ rere.
Èèyàn ni wọ́n. Àsìkò tiwọn náà ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn blogger wa, èmi mọ̀ pé wọ́n ti ń bá dójú pé ìjọba àpapọ̀ wọ́n máa fi òfin sórí àwọn blogger yẹn lórí. Ìjọba àpapọ̀ wọ́n máa fi òpin lé àwọn bloggers yẹn lórí.
Tó ẹ̀yin aráalé àti ṣojú òpó lẹ̀ ẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí a gbé wá, èyí tí ẹ bá rí i pé bóyá iná fẹ́ wòye sí ń bẹ̀ pé kájọ fi ojú sùnùkùn wò ó, ṣe mọ̀ pé tá a bá gbé ọ̀rọ̀ wá, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lójú tiyín ó lè yàtọ̀ díẹ̀, bí àwa ṣe mú wá lápá ọ̀dọ̀ tiyín ó tún lè yàtọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oore o, rárá o.
Ọdún o, kíkan tí mo yóò ṣe ẹ lò sí mi pé mo kí ọ kú ọdún ògbádùn tẹ̀rẹ̀, mo dé kí ọ o.
Ẹ tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ o.
Mo kí ọ lògbádùn tẹ̀rẹ̀ o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ló gbádùn tèmi.
Ẹ tẹ́rẹ́ o, ẹ tẹ́rẹ́, ẹ tẹ́rẹ́ àbí.
Owó ní tẹ́rẹ́tẹ́rẹ́, ìwọ ibo lẹ̀ ń lọ, ibo lẹ̀ ti ń yọ tẹ́rẹ́tẹ́rẹ́. Nǹkan tí mo sọ ni pé mo ní ẹ kú lé o, akọ ọdún o. Mo ní bẹ́ẹ̀ tẹ̀ ṣe, mo ní bẹ́ẹ̀ tẹ̀ ṣe kí mi nígbà ọdún tèmi, mo ní ṣùgbọ́n kẹ́ mọ̀ pé mo kí yín nígbà ọdún ti yín o.
Àwa nìyẹn o.
Kẹ́ tẹ̀ ṣe ẹ lò sí yàn.
Ẹ tẹ́rẹ́ lèmi ṣe.
Kẹ́ tẹ̀ ṣe ẹ lò sí yàn.
A ṣe.
Bẹ́ẹ̀ ọdún tó ẹ ní sùúrù o, ẹ jẹ́ sọ̀rọ̀ tán. Ọdún tó bá ti bá láyé òun lọ́dún tèèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àtọdún Muslim, àtọdún Kìrìsìtẹ́nì, tẹ́ bá sọdún ti yín, àjọ ń ṣe ni. Tábàdẹ̀ ń ṣe tiwa náà, àjọ ń ṣe ni.
Àjọ ń ṣe ni.
Ọlọ́run kan la jọ ń sìn, ó kàn jẹ́ pé ọ̀nà tó ní kálukú kú gbà ń sìn ló yàtọ̀. Kò sí kan tó náà yín.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa lẹ ní nọ́mbà ẹ̀dá, lẹ ní nọ́mbà wa dání. Kẹ kí wa ní happy Christmas, happy Christmas, happy Christmas. Kẹtẹ sórí ẹ WhatsApp oníkálukú kú.
Ah, èèyàn pọ̀ jù ní ilé ẹgbẹ́ iye.
Mélòó la fẹ́ send message A ti kí wa lórí rédíò.
Ìyẹn Èkìtì èrò pọ̀.
Iye tó bá ìyá wa tá à ń pè wọlé náà ló yẹ kẹsẹ̀ ìdí ẹ̀ sí.
Ọ̀dà àti gbọ́ mà, àti gbọ́. Àti gbọ́ mà, àti gbọ́, ẹ má bínú.
Ẹ̀ka tó dá orúkọ méje jẹ́ ká sọ fúnra wa. Nítorí program mi ò aláàjì, mo kí mo ti sọ tèmi báyẹn, ó ti kúrò nù mí.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, Merry Christmas. Àbí mẹ́sẹ̀ǹdì rẹ̀ sí? Ṣé mẹ́sẹ̀ǹdì rẹ̀ sí ọ?
Ẹ.
Dábìlóhùn, ṣé mẹ́sẹ̀ǹdì Merry Christmas sí ọ?
Mary báwo? Ebi ìyá Jésù nìyẹn.
Ẹ̀hẹ́n, ìyá ànábì ni mo ní, ṣé mi sẹ́ǹdì Merry Christmas sí yín?
Ah, ẹ send ẹ, ó dà pé ẹ send ẹ.
Ẹ̀hẹ́n. So ibi kìmọ̀ ló fẹ̀rẹ̀ délé yìí.
Ẹ kì mọ́ fẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni, kì mọ́ fẹ̀rẹ̀.
Àbí kìmọ̀ fẹ̀rẹ̀ náà. Mo níbi tí mo nífẹ̀ẹ́ yín dé nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Pé mo nífẹ̀ẹ́ yín. Ah. Ah, ẹ máa kìmọ̀ fẹ̀rẹ̀ ń bẹ̀. Hello, gbogbo ilé, mo kí yín o, Merry Christmas gbogbo ilé o. Eléyìí tó kù kọ́dún parí, ààrẹ mi ṣe ò abọ́sọ́dún tuntun láyọ̀ àtàláfíà. Gbogbo nǹkan tó mí àtẹlẹ́ tí ò mí. Tá a kó wọnú ya 2025 la tún máa kó jáde ńbẹ̀ láyọ̀ àtàláfíà. Tá a máa kó wọnú ya 2026 lágbára Ọlọ́run, síwájú àti síwájú sí i. A ní gbọ́kú ẹnì kọ̀ọ̀kan nínú wa o, látòrí ìyá wa Big Lolly Mama àtọ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, tí mo fi porúkọ gbogbo àwọn obìnrin tó kù, látòrí bàbá wa, kí lorúkọ, yányán yányán tù, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, tí mo fi wọn kí gbogbo àwọn ọkùnrin. Akú ọdún, akú yèdún o, ẹ̀mí wa ṣe.
Àwa nìyẹn.
Ẹ̀hẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ àwọn gọ́vnà yín tánná gbowó rọ̀gùnrọ̀gùn, gbogbo wọn ló máa ṣẹ̀wọ̀n, gbogbo wọn lágbára Ọlọ́run. Tí Tinubu ò bá kó wọn ṣẹ̀wọ̀n gan, wọ́n máa ṣẹ̀wọ̀n lọ́dọ̀ Ọlọ́run, torí owó allocation tó ń fún wọn, kò sí kankan tán fi ṣe sílùú. Ìkan náà ló gba 43 trillion, ìkan 40 trillion lówó ọmọ ìlú tó sì kankan tán fi ṣe. Ebi tẹ̀ ń pa àwọn tán gbowó tán, torí tí wọn fún wọn lówó yẹn, ìyà ń jẹ wọ́n. Ṣe rí bẹ́ẹ̀ ẹ ṣèyí ní tiẹ̀, ìyá tiẹ̀ ó dúró dé, ṣèbí ó máa kúrò níbi tó wà ẹ́. Odidi 50 million, bóyá 50 billion náná fún láwọn tí tán ju bọ́ǹbù lulé wọn, tó rán wọn pé kán lọ ju bọ́ǹbù. Ó mọ̀ọ́mọ̀ rán wọn pé kán lọ ju bọ́ǹbù síbẹ̀ yẹn kó lè fi gbowó lọ́wọ́ ìjọba ni, torí tí ò bá ń ṣòun ló rán wọn, owó tán kó fún ó yẹ kó kó fáwọn yẹn. Ẹlòmíì ti kú sọ́run, ẹlòmíì dá láàbò ara, ẹlòmíì ò nílé lórí. Mi mọ̀ bá àwọn people wọn bá ṣe gbé sàtánì mi bí eléyìí o. Wọ́n gbé sàtánì mi gidi tó jẹ́ pé inú ẹgbẹ́ òkùnkùn, inú ẹgbẹ́ aláìlánú tí gbogbo wọn lọ torí ara wọn bọ̀ bọ́n ṣe lánú èèyàn, ọlọ́ngàn ò lè lánú tiwọn. Ìyà ń jẹ gbogbo èèyàn tán jẹ gọ́vùnà lé lórí nílùú. Gbogbo owó subsidy tán ná fún wọn, kò sí kankan pé kán fi tọ́jú àwọn ará ìlú, kò sí kankan tó kó lẹ̀ nínú wọn. Kán rántí pé oníkálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oníkálukú tán jẹ gọ́vùnà lé lórí ló lẹ́lẹ́dàá tiwọn. Tí àwọn bá gúnyán fún gbogbo ará ìlú, kò lè yó wọn bẹ́ẹ̀. Tí gbogbo ará ìlú bá gúnyán fún wọn, wọn lè dá nìkan jẹ́ tán. Ọlọ́run lòun á bẹ̀ṣẹ̀ Olúwabẹ̀ṣẹ̀ ìyá àti bàbá wò lára ọmọ láti ìran kíní títí dé kẹrin, tí wọ́n tẹ̀ máa torí tí wọ́n tẹ̀ máa dé ìran 15. Wọ́n ti ṣe yọ̀tọ̀ mi báyìí, wọ́n ń ṣe yọ̀tọ̀ mi, wọ́n ti wà lórí ìjọba wọn, wọ́n ń ṣèjọba wọn lọ́wọ́, ṣùgbọ́n kán mọ nǹkan tó máa gbẹ̀yìn wọn, tí wọ́n gan burú ti Baṣọ̀run Gáà lọ, tí wọ́n nìyẹn tó bá wù wọ́n. Mo mọ̀ pé Tinubu máa gbé gbèsè, gbogbo owó yẹn wọ́n máa wọ́ọ̀dí wọn ni. Kí náà dẹ̀ fowó náà ṣe ilé òkè òkun náà, wọ́n náà wá fi ra lé sí, wọ́n wá ń kó pamọ́ sí ìlú onílùú. Àwọn lọmọ ẹlẹ́ran tó ń jà tó ń wọ àkísà, ọmọ ẹlẹ́ran tó ń jogun eegun. Owó wọn wà lára àwọn tí gbogbo àwọn ìlú wọn tó fi tùlù tí wọ́n ṣe, ìlú tí wọ́n dẹ̀ ń bàjẹ́ mọ́ wọn lórí. Wọ́n wá ń kówó pamọ́ sí ìlú onílùú. Èmi ìmọ̀ bí tán sọ ìgbàgbọ́ kan wọn sí o. Nígbà tó lọ sọ pé aṣiwèrè yẹn ń kó ọ̀rọ̀ jọ pé kò sí mẹ́ni tá a ná, bóyá bẹ́ẹ̀ ló ṣe wà nínú Quran, mi mọ̀. Èló gan lèèyàn kàn fẹ́ lò nílé ayé gan tó ń wò ògùn rìn? Èló náà fẹ́ ná gan kán ná? Ẹ̀dẹ̀ ń fìyà ń jẹ àwọn ọmọ tó wà lábẹ́ yín, àwọn èèyàn tó wà lábẹ́ yín. Ọ̀run á bí yín, ayé á bí yín, á bí yín gbogbo ẹ̀yin gómìnà ìlú 36 state tí wọ́n lọ bẹ́ẹ̀. Nìkan tẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ sọ púpọ̀ lé ní ìwù mi tán ló bímọ, ó káre, ó kóríire o.
Àbí o.
Jogúnjogún jogúnjogún ò tẹ́ni tó gún gbé. Bẹ́ẹ̀ ni.
Jogúnjogún ò jẹ́ tó gún gbé.
50 ọmọ òdẹ tọ́lọ̀ ń lù pa lọ́jọ́ kan. Wọ́n sì lè máa ṣíkà, wọ́n bo òkú Mohbad, wọ́n bò ó mọ́lẹ̀, wọ́n bò ó mọ́lẹ̀, wọ́n sọ̀rọ̀ lérí ẹ̀ mọ́, ṣùgbọ́n Ọlọ́run ò gbàgbé. Bí nǹkan tí ayé bọ̀bọ̀ sọ nísìn, Ọlọ́run ò gbàgbé. Àwa ọmọ Ádámọ̀ la kàn ń kánjú. Táwọn ìjọba Nàìjíríà, táwọn family Mohbad tán bá jẹ́ kárí ìdájọ́ òdodo fún Mohbad, ṣùgbọ́n ọjọ́ kan bọ̀ lólúwáwí tó ní kálukú kó má gbèrè iṣẹ́ tó ṣe, either good or bad. Tọ́lọ́ máa ṣìwé ìrántí kan gbogbo ẹ̀ṣẹ̀ àti àìṣedédé, ọjọ́ tá a ṣe dáadáa, ọjọ́ tá a ṣe dáadáa, tọ́lọ́ máa ṣìwé ìrántí kan. Ilé ayé lóníkálukú kú dẹ̀ ti máa gbèrè ẹ̀ṣẹ̀ lọ́sọ̀dọ̀. Bẹ́ẹ̀ ni kí Wùmí àti bàbá Mohbad àti ìyá Mohbad àtẹ̀gbọ́n Mohbad àtàbúrò Mohbad àti gbogbo wọn, àti àbúrò ìyá Mohbad àtẹ̀gbọ́n Wùmí, kí gbogbo wọn kán jọ sorí burúkú papọ̀ báyìí. Ṣùgbọ́n kán mọ̀ pé Ọlọ́run ní èrè mi bọ̀ kọ́kán, èmi sì ń bẹ pẹ̀lú èrè mi sì ń bẹ, èmi bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́. Wọ́n sì lè sọ pé bóyá kò sí kankan tó ṣẹlẹ̀ lẹ́yìn òkú Mohbad báyìí, pé ṣèbí Mohbad ò gbèjà ara ẹ̀, kò ṣe gbà kan, kò ṣe kan, kán máa wọ́ọ̀rì. Ojú ló ń ká ẹni tó gbà fún, kò sí ìgbà tí kò ní kan, ojú ló tì í kán wọn, kán máa wọ́ọ̀rì. Bá a ṣe wà, ó lè tọ́dún 10 gan kọ́lọ̀ kó tó ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí sẹ̀sán. Ṣèbí ilé ayé la wà. Tọmọ mẹ́ta kú, tẹ̀yàn bímọ mẹ́ta, tọmọ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ kú lójú ẹ̀ lọ́jọ́ kan ṣoṣo. Ṣàmúrú ẹ̀ṣẹ̀ táwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ṣẹ̀ tọ́lọ̀ wá fi bí ọmọ ẹ̀wò ẹ́? Kìdẹ̀ wá ṣe pé Ọlọ́run fi bí òkú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kì í ṣe pé bóyá Ọlọ́run fi kò fi dá àwọn ọmọ yẹn lágara. Kì í ṣe àwọn ọmọ yẹn gangan gangan lọ́lọ́run fòkó àwọn ọmọ yẹn dá lágara, bí kì í ṣe àwọn tó ṣẹ̀ yẹn pé wọ́n ní jèrè ọmọ yẹn, pé ìyálẹ́ ló máa jẹ wọ́n, pé wọ́n ti wọ menopause gan, ò tán lè bímọ mọ́ kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀ wá ṣẹlẹ̀ sí wọn. Ṣe ẹ̀rọ lọ́hùn bí ó wá kọ̀nà tágbà tán fi bímọ mí ẹ́. Kẹ̀jẹ̀ wá wò ìgbà kan ti ṣẹ̀ṣẹ̀ yẹn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mohbad máa rí bẹ̀tẹ̀. À ń bẹ lọ́n pé kọ́lọ́ máa jẹ́ kó pẹ́ tó bẹ̀.
Àmín.
Kọ́lọ́ kó tó bẹ̀rẹ̀ sí gbèjà Mohbad, torí wọ́n sì tì ọmọ yẹn láyé, wọ́n tún sì tì ẹ́ lọ́run. Kí ló dé tó jẹ́ pé àwọn ọ̀dájú ló bá tò pọ̀, àwọn ọ̀rẹ́ ọ̀dájú, àwọn bàbá ìyá ọ̀dájú, bàbá ọ̀dájú, àbúrò ìyá ọ̀dájú, ibi tó tún ti lọ fẹ́ ìyàwó ọ̀dájú, gbogbo wọn wọ́n wá dájú ẹ̀ kalẹ̀. Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀lẹ̀ ni Mohbad ń ṣe pẹ̀lú yín, kò ní gbèjà ara ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ pé inú kan àtọkàn kan tó fi gbogbo nǹkan ìní ẹ̀ tó fi bá yín dá, ló fi bá yín lò kíákíá, wàrà ṣàṣà ló máa gbẹ̀san ara ẹ̀ lára wọn. Ẹni tán ló wálé tán ló lásídẹ̀ǹtì, mo ṣe pẹ̀lẹ́ fún o. Ilé bàbá mọ̀ kí n bọ́ ọmọ lẹ́rù. Wọ́n làgbò kí n dùdùdù.
Kí n máa rántí.
Onílé máa relé.
Kó máa relé o.
Ìlú bíi tá a wà yìí kì í ṣèlú Amẹ́ríkà kan gbórúkọ lérí bí háràhárà ní aráàyè ṣe bá a ṣe fẹ́ iṣẹ́ tá a ṣe máa wọṣọ, tá a ṣe máa rìn, Tá a ṣe máa bá àwọn ọ̀rẹ́ rìn, tá a máa bá wọn á free bẹ́ẹ̀ níbí. Iṣẹ́, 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 iṣẹ́ ni. Ọlọ́run máa jẹ́ ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kákú tọ̀ aago.
Àmín o.
Ẹlòmíì, bàbá àtìyá wọn ń ríra wọn. Ẹni tó bá lówó daycare níbí yìí, tí ò bá lówó tó lè fi kọ́mọ ẹ̀ sí daycare, ìyá máa ọkọ ìyá lè máa ṣiṣẹ́ àárọ̀, kó jẹ́ pé ọkọ ládúró tọmọ sílé. Tí ìyá bá tún ti ń débé ilé báyìí, bàbá gbé báàgì tiẹ̀ nìyẹn, ó tún dàárọ̀ la. Ẹlòmíì, ọmọ ẹ̀fẹ́ máa mọ́, ó fẹ́ máa mọ́ lamẹ́ríkà ẹ̀. So ìlú èèyàn lèèyàn dẹ̀ ti máa wà comfortable. Àwọn tó ń sọ pé ó ṣe wálé, orí wọn ló dáadáa kí máa sọ ilé tó kù wọn. Kò sẹ́ni tó ń sọ pé kó wà láìgbòbí kan, kó máa yọjú sílé ibi tó ní bàbá àtìyá tó lẹ́bí sí. Nǹkan tó bá dẹ̀ ti máa ṣèyàn kì í sọ fún yàn. Ẹlòmíì náà ara dẹ̀ ń sọ fún o, bẹ̀tẹ̀ ẹlòmíì á fagídí sí torí ọlọ gbogbo ẹ̀bùn 22 ló wà nínú Báìbù, ìkọ̀kan lọ́lọ́run fún ní kálukú. Ẹlòmíì báyìí, ẹlòmíì tó bá tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ báyìí, ara máa sọ fún pé kó revise, bẹ̀tẹ̀ ẹlòmíì á fagídí sí. Mo bá dárò àwọn tó dẹ̀ kú náà, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Àní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
So lẹ́ẹ̀kan sí apọ̀dún o.
Àwa nìyẹn o.
Lórí ọ̀rọ̀ wọn ṣe àdẹ̀kú ti eléyìí tí Trump ṣe ní Nàìjíríà nípa tàwọn agbésùmọ̀mí o, àtúbọ̀ kí pé ó ṣe kó túbọ̀ gbégbèsè, kó bá wa run gbogbo wọn dànù. Kó bá wa run wọn ní gbogbo ibi kọ́nàkọ́nà tán bá ti sá pamọ́ sí, kó bá wa run wọn dànù.
Tán bá wà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé o. Adẹ̀tún dúpẹ́ náà fún Tinubu, torí tí ò bá òun náà ó bá Trump sọwọ́sowọ́ papọ̀ mọ́ra, tí ò bá sowọ́ papọ̀, irú eléyìí ò lè ṣeé ṣe.
Kò ní ṣẹlẹ̀.
Àtúngbé kúrò fún yẹn. Ẹ ṣé o lẹ́ẹ̀kan sí o. Mo kí gbogbo ilé pé a kú ọdún o.
Gbogbo ilé kí.
Yes, ma'am.
Àwa nìyẹn.
A kú ọdún, ẹ̀mí wa ṣe kú pẹ̀lú.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Alẹ́ ẹ ogún ọdún o, Merry Christmas. Àti gbogbo ẹ̀yin tẹ̀ ń dárúkọ mi lórí ètò, mo kí yín, mo kí yín pápátá pé a kú ọdún. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Àwọn tí wọ́n dárúkọ yín náà, ẹ kí wọn o.
Ẹ mo ti gbogbo wọn síwájú.
Màmá Èkìtì.
Èmi nìyẹn. Ẹ ṣèbí mi kì í gbọ́ pé tán bá ti ń dárúkọ mi ni, ṣe ṣèbí mi ń gbọ́ ni.
Ẹ dà mà, ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣeun mà.
Ìdí o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó
Ah, ọ̀rọ̀ ní Èkìtì sọ yẹn o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ rí i pé wọ́n yànnà, Ìyá Èkìtì yànnà náà ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ó ṣe wà lọ́kàn wọn.
Wà lọ́kàn wọn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin aráalé, a ti padà ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo ẹ̀yin tó bá yẹ pé bóyá ẹ ní nǹkan kan tàbí omi láti sọ fún àwọn ọ̀rọ̀ tí a gbé wá. Ṣe ń pa àwọn ọ̀rọ̀ yẹn tàwọn olóṣèlú ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Tó dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Tí Wùmí bímọ ò bímọ, kápẹ́ bẹ́ẹ̀ ni, ìyẹn náà ó dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan ni. Tó adúpẹ́ lọ Yékìtì lẹ́ẹ̀kan sí fún èrò ọkàn tiwọn tó jẹ́ pé wọ́n fi hàn lórí ètò tí wọ́n dẹ̀ gbogbo àwọn abala ètò tá a gbé wá, gbogbo ẹ̀ náà ni wọ́n mẹ́nu kàn. Ìdí náà nìyẹn tá a fi máa ń pè yín ní Mọ̀mí Èkìtì, tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé mí nìyẹn. Tó a ti ṣojú òpó lẹ̀ padà lẹ́yìn tí ìyá Èkìtì ti parí ọ̀rọ̀ tiwọn. In case tí a bá tó rí ẹni tí ó ní nǹkan tí àwọn náà tún fẹ́ sọ lórí nǹkan tí a gbé wá lórí ọ̀rọ̀ tí Èkìtì sọ yẹn, ayé gbẹ̀ngbẹ̀, ǹjẹ́ ó láfikún kankan?
Èyí tí mo fẹ́ lóòótọ́ nípa ọ̀rọ̀ àwọn gómìnà tí wọ́n sọ. Ọ̀rọ̀ gómìnà tí wọ́n sọ. Tí irú eléyìí ò bá ṣẹlẹ̀, bóyá ọ̀rọ̀ ìjà lóde lórídò tí Yorùbá máa ń sọ láàrin former governor, Governor Fayose àti Governor Ṣèyí Mákindé.
Ok, pé tí ò bá jẹ́ pé ìjà ló dé tí orin fi dòwe láàrin wọn.
irú ọ̀rọ̀ báyìí ò ní jáde. Bẹ́ẹ̀, irú ọ̀rọ̀ báyìí ò ní jáde.
Àti ẹ̀ní gbọ́ rárá.
Bẹ́ẹ̀.
Hello.
Hello, sir.
Jagun, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn sà, ẹ káàsán sà.
Àwa nìyẹn, a kú àṣekù ọdún kérésì, a kú múralẹ̀ ọdún nílá.
Àwa nìyẹn o, àwa nìyẹn àtẹ̀yìn náà. Àdẹ̀kù Àdẹ̀kù Christmas tó kọjá.
Ẹ jàre.
Àgùpalẹ̀mọ́ New Year. Abọ́ aláyàtọ̀ láfíà.
Àmín, àmín.
Mo kí ayé bọ̀bọ̀ náà.
Gbogbo lè ń kí yín.
Ojú òní tì yín.
Àmín Ọlọ́run.
Ọdún abọ́ aláyàtọ̀ láfíà.
Àmín.
Mo dẹ̀ kí lọ́dí màmá. Mo kí wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n ṣe ìrántí wa ní gbogbo gbà. Ẹ ṣe ọjọ́ gbogbo. Ẹ ṣe ìgbà gbogbo. Mo kí màmá, mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe gan. Wọ́n ṣe because mi ì mọ̀ pé ẹ dúpẹ́ lọ́wọ́ wọn sí. Mi ì mọ̀ pé ẹ dúpẹ́ lọ́wọ́ pẹ̀lú because orin tó tẹ̀ ṣe níyẹn lásán.
Ẹ ti dúpẹ́ náà.
Inú mi dùn gan o, inú mi dùn gan gan torí pé kí ni téèyàn ti ẹ̀rọ kan sí nǹkan téèyàn ti ẹ̀rọ wípé ó lè ṣẹlẹ̀ tó kàn wá padà ṣẹlẹ̀ lójijì. Ah, ọpẹ́ ńlá ni o. Ọpẹ́ ńlá ni. Àwọn náà gbogbo ibi tó ń lẹ́ka sí, gbogbo àwọn ọmọ wọn, gbogbo ibi táwọn ọmọ wọn bá wà, wọn á máa bá láàánú pàdé.
Àmín.
Aláàánú tí wọn ò lérò, ibi tí wọn ò rérò re sí, ibi tí wọn ò rò pé àánú ti lè ṣẹlẹ̀, àánú máa máa wọlé lọ́tún lósì fún wọn ni.
Àmín.
So, àwọn náà wọn dẹ̀ ní dágbà, wọn ní dágbà òṣì. Wọn bá àgbà tó kù kan lò nílé ayé, wọn á lò nínú dẹ̀ra, wọn ò ní lò nínú ìnira. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe gan, mo really appreciate. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa tó kù náà, ojú ò ní tì wọ́n. So ọdún abọ́ aláyọ̀ àtàlàáfíà.
Àmín.
Gbogbo ìbẹ̀rẹ̀ ọdún yìí àti ìparí ẹ̀, wọn ò nílò nínú ìnira. Ọdún tá a tún fẹ́ wọlé sí láyọ̀ àtàlàáfíà náà máa fi wọlé sí i. Wọn ò nílò ọdún yẹn náà nínú ìnira, inú ìdẹ̀ra náà máa lò.
Àmín.
So wọ́n á padà sórí ọ̀rọ̀ tẹ́ gbé wá. Mo dẹ̀ kí ayé bọ̀bọ̀, ẹ kú ewu ọmọ, ẹ kú ewu ọmọ. Mo tẹ̀ fẹ́ pè wáyé pé mo ní nọ́mbà yìí, màá ti pè yín ti pẹ́ pé kí n pẹ́ kú ewu ọmọ. So máa bá wa dá sí.
Ọmọ Ṣé mi lọkọ wù mí ni?
A lè sọ ẹ a lè sọ náà.
Ẹ ti tètè mọ bí tán lọ.
Àpò mọ.
Èmi ti fẹ́ rò pé à ibo náà wà ti gbúrò ọmọ.
Mo kí wù mí pé congratulations.
Ah, ok.
Tí n bá kẹ́yìn kó ewu ọmọ, màá kí ayé kò tọ́ kó ewu ọmọ. Mo mọ̀ kẹ́kọ̀ọ́ ló máa jẹ́ láì méjì. So
Ó dáa.
Méjì kan ló máa jẹ́ because ọ̀rọ̀ eléyìí mi ò lè mú 50-50 because àwọn tó súnmọ́ wù mí, especially kí lórúkọ ẹ, Ọ̀túnba Awópẹ́tù àbí kí náà sọ yìí náà, òun náà kí wù mí kó ewu ọmọ, ó ní ṣàdúrà fún un. Nǹkan tó fi mú tí yẹn fi kí kó ewu ọmọ tó tún ṣàdúrà fún ẹ, definitely òótọ́ ni.
Ọkùnrin Ọ̀túnba tí máa ń ṣépè on behalf of Wùmí yẹn.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Òun náà kíkẹ́ ewu ọmọ.
Yẹ Ọ̀túnba àwọn kí àtó ṣàdúrà fún gan, tó kí gan, tó lójú tẹlẹ́gàn kínní kan, igbá kan, àwo kan, àwọn ṣàdúrà fún gan.
Torí irú àwọn yẹn, spokesperson yẹn ni. Ṣé bó dẹ̀ ṣe kí Ṣé bó ṣe kí yẹn, ṣé kò dẹ̀ ṣe kó kí ní kí àbòsí pé à ń gbọ́ wọn ló bímọ?
Lóòótọ́ lóòótọ́. Kò kí ní kí àbòsí sá o. Ìkíyà ó ṣe kí àbòsí. Ìkíyà ó ṣe kí àbòsí. Ìkí tó kí normal normal ni ó kí gidi. Ó dẹ̀ jẹ́ kó máa yé wípé gbogbo àwọn ẹlẹ́gàn ẹ̀ tó ti rò wípé kò lè làlùyọ nínú case, ojú tì wọ́n kíní kan. Nǹkan tó fi sọ̀rọ̀ ló tó yẹ ká ti mọ̀ pé kì í yẹ òun ṣe kí àbòsí mọ̀. Ṣe kí àbòsí mọ̀. Ìgbà tẹ́mi kọ́kọ́ gbọ́ lẹ́nu Prime Boy, èmi ò believe. Ìgbà tí mo tún wá gbọ́ ní ọ̀dọ̀ olórí ẹbí, mi ò believe. But ìgbà tí mo wá gbọ́ lọ́dọ̀ tiẹ̀, máa gbà.
Ah, ah. Ok, ọ̀rọ̀ yẹn ti fẹ́ kúrò ní bá a ṣe ń rò sí.
Bá a ṣe ń rò níbẹ̀ ni.
Kó ṣe ẹ̀ gangan, so kò possible. So mo kí ó kú ewu ọmọ, so Ọlọ́run àbá dá sí.
Àmín.
So a ní kó má move on. So ó kàn jẹ́ pé ọ̀nà tó gbà yẹn ni ó wà wrong, ọ̀nà tó gbà yẹn ló wà wrong because ó yẹ kó ní sùúrù kó sin ọkọ ẹ̀. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà because àwọn tó lọ ọmọ gangan náà nǹkan, ìgbésẹ̀ wo náà gbé? Ó òpin nǹkan tá a fẹ́ ṣe, òpin nǹkan tá a fẹ́ sọ.
Àwọn tó lọ mọ́kàn ti mú bọ̀.
Ọlọ́run tẹ́ bá sáfẹ́fẹ́. Ah, àbí àwọn tó lọ mọ́ ti move on, wọ́n ti ń ṣe fídíò, wọ́n ti ń cash out, so kí wàá ló tún kù? So àṣà lè ní kóun náà máa move on, so kò sí wàhálà. But ó kàn yẹ pé ó jẹ́ ká mọ bàbá ọmọ, but ó kọ́ bóyá àwọn ẹ̀dùn dọ́ṣá, bóyá ayé kò tó àbí ayé bọ̀bọ̀. Ó ṣe kókó ká mọ bàbá ọmọ, ó ṣe kókó ká mọ bàbá ọmọ. So èmi kí ó pé ewu ọmọ, Ọlọ́run bá dá sí. Ẹ kí wá padà sórí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì wa ṣẹ́rí.
Owó tí gọ́ọ̀mẹ̀ntì, owó tí Tinubu tó ń fún governor, ẹ get owó lójú tèmi, owó àbòsí ni. Mi lè pa á fún yín, owó àbòsí ni, because àwọn èèyàn wà ń lù tẹ́bi ń pa, àwọn èèyàn wà ń lù tí yà ń jẹ, tí wọn ò tí ì mọ ibi tó fẹ́ gbọ́rọ̀ ayé wọn, tó fẹ́ gbọ́rọ̀ ayé wọn gbà. Ó wá ń fáwọn kan lówó tí ò tí ṣòwò. Ok, irú owó yẹn ń ṣe almost 60 billion abẹ́lò. Tó bá kólẹ̀ pé kó fi ṣe nǹkan fáráàlú, á máa ṣe nǹkan kan, á máa rìn débì kan. Owó yẹn ń ṣòwò kékeré bọ̀ tó lè máa náwó yẹn láàrin ara wọn. Ok, owó kí ló lọ fún owó? Ok, owó kí ló lọ fún governor? Owó kí ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀. Owó kí ló lọ fún? Ṣé owó kó má bóun du president ni, àbí owó kí la fẹ́ pè? Because kò yé mi, owó kí la fẹ́ pè owó yẹn? Kan tí kíní bàjẹ́, owó bìkan tí kíní bàjẹ́, kí ló kọ́ ẹ pẹ̀lú owó bìkan tí kíní bàjẹ́? Ẹ tí wọ́n bá ba bìkan jẹ́, ṣe káwọn èèyàn dìde pé kọ́ lọ tún bẹ̀ ṣe, tó wá lọ ń gbowó fún governor kan. Ẹ ó mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe láàrin ara wọn. Ṣé rí ìjà ìjọba, ọ̀rọ̀ ìjọba igan, ó tiẹ̀ ti sú èmi. Ìgbà kan mo ti jókòó, mo ti rò ó pé ṣọ́lọ́run wà ṣá, Ọlọ́run.
Ọlọ́run kún bẹ.
Mo ti jókòó, mo rò ó ṣọ́lọ́run wà ṣá, because tó bá jẹ́ pọ́lọ́run wà, èmi máa wò pé tó bá jẹ́ pọ́lọ́run wà, ok, àwọn èèyàn ń jọ́sìn nínú ṣọ́ọ̀ṣì, àwọn agbébọn padà wọ bẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn lọ bí ẹran. Ẹ no, ẹ wà àwọn ìjọba náà, ẹ wo bọ́n ṣe ń ṣe, ẹ wo bọ́n ṣe ń darí àwọn aráàlú, ẹ wo bọ́n ṣe ń ṣe àwọn èèyàn, ẹ wo bọ́n ṣe ń ṣe àwọn èèyàn yamayama. Ẹ ẹ̀jẹ̀ bàjẹ́ ọkàn mi. Ẹ náà wò náà. So mo á wò pé ah, ok, ṣèbára aráàlú ń pọ̀ lọ́hùn, ọ̀dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ọtún pọ̀ lọ́hùn, ń bọ̀ lọ́lọ́hùn wá wà tí o ṣe àbí ṣó nígbà tí wọ́n bá pa gbogbo òlùtọ́ kó tó wá Jìde ni? No, because mo ti rò ó títí títí pé ah ah ah, kí ló ṣẹlẹ̀? Ok, ẹ wo orúkọ tí Donald Trump, ẹ wo orúkọ tó ṣe ní Sokoto, ẹ wo nǹkan tí Gumi ń sọ. Ẹ ṣé kò ti yẹ kó gbé Gumi? Kò yẹ kó ti mọ̀ pé definitely ọ̀tá aráàlú ni Gumi jẹ́, alábọ̀dé ni. So òun lọ̀gá àwọn bandit. Kí ló yẹ kó ṣe? Èmi mọ̀ yìí pé tó bá jẹ́ wípé ilẹ̀ dúdú wa bíbá ilẹ̀ èèyàn kan ti sọrú nǹkan tí Gumi ń sọ yẹn, àwọn àti order arrest. Oṣù ọ̀ wọ́n ti order arrest now. Òdodo ọ̀rọ̀ nínà, anything tó bá ń ṣẹlẹ̀ ní North West lọ́wọ́ yẹn nǹkan. Ok, ẹ wo irú tax tọ́nà fẹ́, ẹ wo irú tax tọ́nà fẹ́ bẹ̀rẹ̀ láti January nsìn. Ọdún náà èmi wò pé tax tó fẹ́ bẹ̀rẹ̀ sí yọ, tó fẹ́ bẹ̀rẹ̀ sí gbà láti January lọ́sìn, mò ń wò pé owó yẹn, kí náà fẹ́ fi ṣe? Because ẹ yọ owó subsidy, àrí kókó nǹkan tẹ̀ ṣe, àmọ́ bí tẹ náwó sí. Òdodo ọ̀rọ̀ ni, àmọ́ bí tẹ náwó sí. Ọ̀nà tó sọ pé òun ṣe coastal road to Calabar, o ò tí ì rí yanjú. Sokoto to Badagry, o ò tí ì rí yanjú. Àmọ́ ok, mo wá lówó yẹn lọ. So owó tax tó tún fẹ́ máa yọ sí, kí ni owó yẹn fẹ́ ṣe? Kí ló fẹ́ máa fowó yẹn ṣe? Tó fẹ́ máa lọ fi san gbèsè ni? Ṣé fẹ́ máa lọ fi san gbèsè ni? Because kò yé wa nísìnyí, tax yẹn sìn, North West wọ́n ti sọ sí pé àwọn ò ní san owó yẹn, pé kò dẹ̀ sí nǹkan tíjọba máa ṣe. Lóòótọ́ lóòótọ́ bá dẹ̀ ṣe ń sọ yẹn, wọn ò ní san náà sọ yẹn, ìjọba ò dẹ̀ ní rí nǹkan ṣe sí i. Oṣù tó dá mi lójú. But tó bá jẹ́ pé South West wá ń bì báyìí, wọ́n á ti káwọn ọlọ́pàá síta, wọ́n á na ọmọ ẹlòmíì dákú, wọ́n á na ọmọ ẹlòmíì dákú. But North West yẹn, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ kí ló èmi mọ̀ pé èyí tí Donald Trump wá ṣe yẹn, fífọwọ́ sí tí Tinubu fọwọ́ sí gan, Tinubu rọ́jú ni. Èmi ò believe pé bóyá pé ó wídílé fọwọ́ sí nǹkan tí Donald Trump wá ṣe. Ó rọ́jú ni, because kò ń ṣe àtinúwá ní iṣẹ́ tó tán wá jẹ́ yẹn, kò ń ṣe àtinúwá Tinubu ni. Ẹ má jẹ́ ká parọ́ tọ́ra wa jẹ, because Tinubu lè sọ pé òun ò mọ bí gbogbo àwọn people ìbọn ṣe develop síbẹ̀, kò lè sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀ náà, because tí ó bá mọ̀ ń pa ẹ̀ ni, ṣé kò yẹ kó kọ́kọ́ order arrest fún Gumi ni láti ìjọ yìí? No, ṣé kò yẹ kó order arrest fún Gumi? Àwọn yẹn, kí lórúkọ bàbá Nnamdi Kanu, kí ló ṣe? Ó ń jà fún òmìnira rẹ̀, ẹgbẹ́ ẹ lọ́ọ̀kẹ́ mọ́lé. Sunday Igboho nìyẹn, ẹ lè kúrò lù.
Lórí kíni? Lórí ọ̀rọ̀ bandit náà ni, lórí ọ̀rọ̀ àwọn agbésùgbọ̀nmí náà ni. Ẹ lè kúrò lù, wọ́n fẹ́ pín ìlú. Ẹ́ tí ó bá ṣe pé bóyá ọwọ́ ẹ̀ wà ń bẹ̀, ṣé kò ti yẹ kó gbé òkè kátà á gbà pé Sunday Igboho ó darapọ̀ máwọn tó fẹ́ pín ìlú, àbí ó dẹ̀ ti kò dẹ̀ òkè wọ́n ti tún wá sọ nìyẹn. Òkè ó dáa, ó lóun ò ó lókè ó ló nǹkan tóun jà fún ni pé òun ò fẹ́ káwọn people yìí wọ́n máa pa àwọn èèyàn òun because ó ń bà òun nínú jẹ́, so òun fẹ́ jà. Òkè kí ló dé tó wàá fi Sunday Igboho? Òkè ó dáa, mo fún mo pé mo gbé ẹ wọ́n tẹ̀ tọ́gbélé ẹ lórí, mo gbé kúrò, but mi gbọ́dọ̀ gbọ́ Yorùbá Nation mọ́, but ó lè fèsì àwọn people yìí. Kí ló dé tí ó ṣe yẹn tó bá jẹ́ wípé kì í ṣe wípé ó ní nǹkan míì nínú? Kí ló dé tí ó ṣe yẹn? Àbí ṣé kò ṣe ọmọ Yorùbá ni? Ṣé kò lè pè ní? Kò lè pé jókòó, kò lè pé jókòó. Èyí ọba Ọ̀yọ́ tó ń ṣiṣẹ́ fi jẹ tí ò mọ nǹkan tó ń ṣe, bóyá gbólóhùn ni, I don't know. Ó kúrò lọ́yọ̀ọ́, ó wá sẹ́kọ̀ọ́, ó wá múyàn lẹ́kọ̀ọ́, ó fi ń jẹ olú ọmọ, olú ọmọ. Ẹ̀mí ò kúkú, èmi ò bìlí pẹ̀lú ọmọ Yorùbá o. Mi ìṣú ọ̀pọ̀ olú ọmọ Yorùbá ló jẹ, because ó dàbí olú ọmọ Ẹ̀yọ́ òun ló jẹ. Ọ̀kan lọmọ ọmọ ọ̀kan lọmọ olú Èkó ọ̀fọ̀ Ọ̀yọ́, Ẹ̀yọ́ South àbí Ẹ̀yọ́ àbí kí náà ṣe ń bẹ̀ ẹ́ náà, òun ló jẹ. Èmi ò ṣúọ̀ yìí pé ọ̀kan lọmọ ilẹ̀ Yorùbá ló jẹ. Mi ì ṣúọ̀ because mi ò lè pé lọ́kan lọmọ ilẹ̀ Yorùbá, ọ̀kan lọmọ fún àwọn Ẹ̀yọ́. Ibi tó jẹ́ sí, ibi oyè ibi tó fún nìyẹn. Táwọn èèyàn bá lọ wò dáadáa, kọ́ lọ wò dáadáa, kò lè jọ́kan lọmọ ilẹ̀ Yorùbá because àwọn èèyàn wà ń bẹ̀, àwọn ọ̀dọ́ wà ń bẹ̀, àwọn èèyàn tó ń jà fúnlu wà ń bẹ̀, tó rí kan múnú wọn kó o fi jẹ ọ̀kan lọmọ, tó wá kúrò lọ́yọ̀ọ́, tó wá wá sí Èkó, tó wá múyàn. No kíra, ṣé ó ń wojú rere Tinubu ní àbí kí ló ń ṣe? Because me understand, ṣojú rere Tinubu ló ń wá àbí kí ni? Because mi àbí oore, because oore tẹ́mi èmi oore yẹn tẹ́mi rí yẹn, oore tí ò ná pẹ́nu ni. Yes, àwọn ọ̀dọ́ náà, àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ Ọ̀yọ́ náà, wọ́n wà ń bẹ̀, wọ́n lajú wọn kalẹ̀, wọn ò sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀, ẹ́ wọn ò sọ̀rọ̀. Ọ̀ní gan náà gan sef, ẹni tóun náà tún fi jẹ, ẹni tóun náà kúkú fi jẹ ọ̀kan lọ́mọ ẹ kíní gan tó fi jẹ ọ̀kan lọ́mọ lẹ Oòduà gan sef. Mi rí kí ni nǹkan kí ipa wo nìyẹn tẹ̀ kó nílẹ̀ Yorùbá, ipa wo ló kó Nàìjíríà yìí gan náà? Ẹ kàn má lójú tèmi, téèyàn bá fẹ́ fíyàn jẹ oyè, á jẹ́ni tó jẹ́ tó nípa tó ti kó nínú ìlú, tó ti wò bá ẹni gbìyànjú, ẹ jẹ́ ká fi nǹkan kan, ẹ jẹ́ ká fi oyè kan ká fi dá a lọ́lá. Bẹ́ẹ̀ mi ṣe rò pé ṣe máa ń ṣe nìyẹn náà. Ok, àwọn tó fi joyè yìí, kí ni nǹkan kan, ipa wo náà kó nínú ìlú? Kí náà lè tọ́ka sí pọ́n ṣe? Ẹ jọ, ẹ jẹ́ ká gbé yẹ̀wò láàrin ara wa. Kí náà lè tọ́ka sí ipa? Ok, ṣẹ̀yìn nìyẹn, kí ló lè tọ́ka sí pé òun ṣe fún ìlú? Ẹni tó tún fi jẹ́ kinní náà nìyẹn láti Ghana àbíbọ̀dé, kí ló lè tọ́ka sí pé òun ṣe nínú ìlú? No, kò sí nǹkan kan náà. Ẹ kàn á lọ bẹ̀rẹ̀ sí píkì àwọn tó jẹ́ pé àwọn tó tí wọ́n tẹ̀ ẹ, àwọn tó wà nílé, tó ń mọ, tó mọ̀, tó mọ̀ sí, tó mọ wájú, tó mọ orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú, ẹ fi wọ́n joyè. Àwọn tó wà ń talẹ̀ lọ mú ẹ wá fi ń joyè. Ẹ wò, ẹ má jà parọ́ tanra wa jẹ. Ilé ayé ti dorí kodò, kákan máa expect táyé máa parẹ́, ìgbà tó máa parẹ́ ló kù, because wọ́n ti mú ilé ayé yìí, wọ́n ti rò bí ẹ̀kọ́ ògì, wọ́n ti rò ó pọ̀, wọ́n ti rò ó pọ̀. Ọlọ́run nìkan ni mo believe pé ó lè tún ilé ayé tò bọ̀. Lójú tèmi, èmi ò dẹ̀ dúró ọ̀pọ̀lọ́run kan wà, mi ìṣú ọ̀pọ̀lọ́run kan wà. Àwọn èèyàn ń pè é náà, ó yẹ kó ti dáhùn, ó yẹ kó ti dáhùn. Ẹ wo, ọ̀rọ̀ tèmi ò jù í lọ o. Kọ́lọ́ jẹ kọ́lọ́ tó bá kọ́lọ́ gbà, kọ́lọ́ gbà tètè wá nǹkan jẹ kó tó pẹ́ o.
Ẹ ṣeun, Mr. Ṣeun látàgègè Agége lọ́gá wa.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Ah, Mr. Ṣeun náà sọ̀rọ̀.
Wọ́n tún pẹpẹ rò kalẹ̀.
Wọ́n tún pẹpẹ rò, bó dẹ̀ ṣe rí lọ́kàn tiwọn náà ni wọ́n ṣe.
Wọ́n láwọn tẹ̀ bóyá Ọlọ́run wà lápá abẹ́yẹ, Ọlọ́run wà o.
Ọlọ́run tiẹ̀ wà ní tí ó ṣe wọ́n tó fi sọ bẹ́ẹ̀ náà ni pé
Wọ́n láwọn ẹ̀dẹ́ àwọn èèyàn ń gbàdúrà.
Àwọn ti rò pé ìrètí pípẹ́.
Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́, àwa la ò sí bàbá bí Ọlọ́run wà o.
Ẹlẹ́gbàá àgbà gan send the voice notes.
Ẹ kọ́lẹ̀, akúṣẹ́ ni, akúṣẹ́ ni, àyẹ̀kú ètò. Ẹ má bínú o. Ah, mo busy, too too busy lénìí.
First program tẹ́ pé second program máa wà, máa lè participate.
Ẹ ó tiẹ̀ máa wà, ó máa wà.
Mi ò ní lè
Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń pè yẹn, jọ, ẹ jẹ́ kí n play voice note yẹn tán. Ẹ tó pè yẹn, kẹ́ ẹ dá dúró ná, ẹ jẹ́ n play voice note yẹn tán.
Participate, bọ́ ẹ jọ, ẹ fi voice note mi yìí, ẹ fi replace.
Ẹ jọ, ẹni tó ń pè yẹn, ẹ dáwọ́ dúró ná, ẹ dáwọ́ dúró ná.
Pàápàá jùlọ, mummy wa tí wọ́n pè ní last week wípé mi ò dúpẹ́ lọ́wọ́ àwọn láti Canada, mummy wa tó máa ń sọ̀rọ̀ nígbà tí yàn bá kọrin time yẹn.
Ibi tẹ́lẹ̀ gbàgbà náà tó yà sí i àti báyìí dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo fi àsìkò yìí mo fi rọ̀ wọ́n pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má bínú.
Ẹ bá ti sọ lè dá abala kejì.
Mo kí wọ́n, mo dẹ̀ ń béèrè wọn.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ lè má béèrè wọn, èmi náà mọ̀.
24/7. In fact, nínú 1 to 20 nínú family QH, tá a bá pé wọ́n ṣe é o, wọ́n ṣe é gan, wọ́n kú gbogbo gbà o. Ibi tó ti dọ̀ ayé kò tọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá wa, ìyá ẹgbẹ́ wa.
Anyway, ayé kò tó fẹ́ dúpẹ́ nínú àti sójú òpó lẹ̀ padà fún ẹ̀yin tí mo ṣe bá fẹ́ dá sí nǹkan tí à ń gbé yẹ̀wò ni. So nígbà tó bá da abala kejì, wọ́n máa ayé kò tó máa ráǹfààní àti kúkú wọlé. So a ti ṣe ojú òpó lẹ̀ padà fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí kó tó di pé bóyá máa kúrò ní orí ètò, ká lè mọ̀, because ọ̀rọ̀ yẹn, ẹ rí i pé Mr. Ṣeun gbà tó pin wọ́n lẹ́mìí dáàrin kan, ẹ gbọ́ tí wọ́n láwọn ò tiẹ̀ mọ̀ bọ́yọ́ lọ́wọ́ àgàn.
Ọlọ́run wà, Ọlọ́run wà.
Ayé bọ̀bọ̀ nínú Ọlọ́run wà.
Ọlọ́run wà Aláàjì.
Pé nítorí Ọlọ́run, Ọlọ́run wà.
Ọlọ́run gbàdúrà, Ọlọ́run wà. Ká mọ̀ sọ pé kò sí Ọlọ́run.
Torí
Ọlọ́run bẹ.
Ìrètí pípẹ́ máa ń fàríwẹ̀ sí ọkàn ní nǹkan tó ṣe Mr. Ṣeun.
Ọlọ́run wà.
Ṣèpígbà mi tọrọ bá dún yẹn débì kan, mo rẹ́ nìkan jọ̀kan tó ní, ah, àbí kò tiẹ̀ fẹ́ dá fọ́lọ́ ni. Mo ní, ah ah, èyí náà fọ́ ni. Ètò ẹ̀ sọ yẹn sìn, ṣé kí lẹ́rù pé yọ máa wá ṣẹlẹ̀ sọ́lọ́?
Ọlọ́run wà. Àbí o.
Kò sí nǹkan tá a lè fọ́lọ́ wé bọ̀ tí ẹ̀mí bá ti pín gbà mí, ẹ rí i pé wọ́n lẹ́lu, ah, in fact, káṣáfihàn adákẹ́ ni, torí ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe sọ.
Ọlọ́run wà.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹgbẹ́ ọ̀lẹ́sà, akó àlàjọ ọdún.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Ọlọ́run já sí ní iye.
Àmín, àmín.
Mo kí gbogbo àwọn tó ti pè àtàwọn tó ti máa pè náà, ẹ̀kú ètò. Wọ́n á kí wọ́n mi ẹgbẹ́ wa God sent. Ọlọ́run tó ní kí wọ́n máa lọ síwájú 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 yẹn, wọ́n máa tọ̀ wọ́n nígbàrá wọn lẹ́yìn.
Àmín, àmín.
Ọlá yìí pé Ọlọ́run ló bá tí ń bu ẹ̀dá tí ń bù wọ́n tó wá tún fún wọn lẹ́mìí ìṣe. Ọlọ́run àìní lè ṣe mọ́, Ọlọ́run ní jẹ́ kó kàn wọ́n.
Àmín.
Ìlú dẹ̀ ní ṣẹlẹ̀ fún wọn.
Àmín, àmín.
Ọlá láwùláwùlá bàtà ìlà ìlà ìlà. Mo wá fi gbogbo wọn, mo fi kí gbogbo àwọn ìyá wa náà, ìyá Èkìtì, lọ́ọ̀yà wa ní Nàìjíríà mi lọ́ni ẹlẹ́gbọ̀n àgbà ìrànyẹ̀wọ̀n àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ kí Aláàjì bọ́bá Aláàjì kí ayé lọ́wọ́ àti dídé bá dé àìdá àìdá bọ́bá Aláàjì, mo fi kí ọ̀run àtàwọn tí mi wọ́n ti dárúkọ ọkọ má bínú ẹ̀wọ̀n mi ò ń sábà rántí pa orúkọ dáadáa torí ẹ̀wọ̀n mi kò tó bẹ́ẹ̀ nílá káyé dáadáa. Ṣùgbọ́n a kí ìgbà tó ń lọ́wọ́ sí wa left, right, front, back. Wọn ní abudí tó ní abudí tó sa Ọlọ́run bí tán ti ní Ọlọ́run máa fòpọ̀ rọ́pò. Adúpẹ́ lọ́wọ́ wọn gan-an. Aláàjì ẹ̀ tó bá dúpẹ́ lọ́wọ́ wọn, ọpẹ́ wa ò lè tó wọ̀ tẹ́yìn bá tó bá dá ọpẹ́ lọ́wọ́ wọn, wọn á lè manage wa bí wọ́n ṣe rí wa. However, kí nǹkan dá sétò níwọ̀nba èèyàn tí ń gbẹ́tò láti jẹ́ ẹ̀rẹ̀ dáadáa ẹ̀gbọ́n mi kí mi náà ti challenge yẹn, ẹ̀gbọ́n mi náà pé mi ti ẹ̀ pè. Anyway, ṣe rí Aláàjì ẹ̀sìn kó wọn Ọlọ́run eré ọ̀tún kárí. Ọlọ́run ó mọ o.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mo ní Ọlọ́run ó wo mọ́ o.
Àmín o.
Ọlọ́run ti láwọn. Àti bàbá onígbòródú náà ní Black House, àwọn náà ti rí gbogbo bí wọ́n ń tira wọn lọ báyìí. Ìjọ Ọlọ́run bá ní ọjọ́ àbọ̀ tèmi mọ̀ púpọ̀ lóògùn Ọlọ́run ọlá àwọn tó ń sẹ̀mí kan sí ní KH bí ibi tó da ní ìjà sí.
Àmín.
Fún bọ́lá tó ní àlàáfíà gẹ́gẹ́ bí Èkìtì fi ṣàdúrà fún ọ. Èmi ní ṣàdúrà fún ọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀jẹ̀ ìfapàmì lórí àdúrà tí mo fẹ́ wá ṣe yẹn kò jẹ́ kí rántí ètò tá à ń ṣe yẹn wọ́n dáadáa. Ẹ̀wọ̀n tí ló bá ti pèjì ńgbà míì, wọ́n lè ní rántí nǹkan wí mọ́ ńgbà míì. Bẹ́ẹ̀ àdúgbò fọlọ́run.
Àdúpẹ́.
Lórí ọ̀rọ̀ ètò tá a ṣe, kí ẹ́ni pé ń jẹ́ kan aláàjì tẹ̀ wá gbàgbé last year tí mo pè tẹ́ ń béèrè fẹ́ ní à èló ni mo gẹ̀ẹ́tì nǹkan kan mú yà. Èyí kí ló kàn ń pẹ̀lú mo gẹ́, kí ló kàn ń pẹ̀lú mo gẹ́? Èmi ti rí nǹkan, mo fi nǹkan náà kò níbi pé iye báyìí ló yẹ kó jẹ ẹni dandan kí n sọ àfà mo sọ níbẹ̀ yẹn àbí. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé tí wọ́n bá ráyọ̀ sí yẹn tó jíṣẹ́, ẹni tí wọ́n fi rán yẹn gangan òun ni.
Sometimes ẹni tó fi rán yẹn gbà òun gan a lè má tún kí dáadáa o, torí ẹni tó fi rán tí ò bá jíṣẹ́ sẹ̀wọ̀n pa ní mọ̀ pé yẹn rán sí wa. Lẹ́yìn ìgbà tá a bá kí ẹni tó wọ́n fi rán tó jíṣẹ́ yẹn, ta rẹ̀ mọ̀ kó jíṣẹ́ yẹn lásẹ̀ wa mọ̀ bá ti dúpẹ́ lọ́wọ́ ẹni tó wá mú wá fún wa. However, ẹ̀yin náà wò ó, ìgbà tó gba tó béèrè 50 billion tí wọ́n fún ọ ní 30 àti 30 o àti 50, kò sí ẹ̀ka tó fi wá jíṣẹ́. Ìgbà tó wá máa wá dà ìgbà tẹ́kọ̀ wọ́n ló san 4.5 billion. Ẹ̀yin náà wo Nàìjíríà tá à ń lò tẹ́ tá à ń lò tó lè máa sọ̀rọ̀ ńgbà mi bá pè pé ojú táwọn ìyá wa tó wà lókè lọ́hùn yẹn fi ń wo Nàìjíríà, ojú yẹn kọ́ Nàìjíríà yẹn ti corrupt kọjá pé ẹ báwọn ṣe máa ń wo pé yẹ kó ní yẹn kí ló fẹ́. Ẹ ti understand? So, ẹ̀yin náà wò ó, but ọlọ́run máa kẹ́sùn máa tako sí àwọn olórí wa kí wọ́n máa jà káwọn lè máa wò rẹ, torí wọn bá ṣe ń jà sí làṣírí wọn ṣe máa tó àṣírí ara wọn sí. Ẹ rí i pé tí ọba fi bí tọ́ba pé Tinubu fún ní mínísítà, ṣé yóò bínú sí Tinubu ni? Kò ní bínú sí Tinubu náà. Bọ̀gbà tí yẹn ní òfin ní mínísítà, òun náà wá ń bínú, wá ń fagídí sọ̀rọ̀. Kò mọ̀ wípé Tinubu Jagaban of Africa, adákẹ́jà bí Èṣù ni. Kò mọ̀ wípé gbogbo kí tóun ní òye kó bá yé rẹ̀ níwọ̀nba tiẹ̀ ọ wà lọ́wọ́ tiẹ̀ náà. Òun ní ọ̀lọ́ rìlíìsì àwọn ní ọ̀sán fáwọn bọ́ọ̀lì tó wà lára sórọ̀ kìnnà pé ẹ fún Fáyọ̀sé ní mẹ́mú yẹn. Ó yá, Fáyọ̀sé lọ sọ̀rọ̀ ní Channels TV, lọ sọ pé owó tó gbà kí ló fi ṣe. Ẹ wá wò ń pàṣẹ yẹn náà sí wá tútó. Ẹ wo gbogbo ohun táwọn boys sọ lórí, especially àwọn ọmọ state mi, because I'm from Oyo State. Ẹ tún wá wo ohun táwọn boys yẹn sọ, wọ́n dẹ̀ tún back, wọ́n tún back boys. Ẹ máa rẹ́ lómi online, ọmọ tí ò ju bí i 20, 30 years lọ, wọ́n dẹ̀ tún support Ṣèyí Tinubu, àmì àmútúndé Ṣèyí Tinubu, wọ́n dẹ̀ tún support Ṣèyí Mákindé. Sọ yẹ ká anybody support ẹ̀. Wọ́n ní kó fún yẹn ní 30 billion, 30 billion òfin jíṣẹ́ 4.5 billion. Àwọn yẹn dẹ̀ tún ti post wọn pé àwọn tiẹ̀ try. Mo lọ ká mo ẹ nìkan tó post Punch kan, ẹ gbogbo báyẹn ṣe ń tàǹkì ẹ̀ pé àti ẹ ìkíní Mákindé try, Mákindé no try. Àṣekè sowó rẹ̀. Àwọn youth ayébọ̀bọ̀ díje bá jò tẹ bá ń sọ̀rọ̀ pé àwọn youth wa ò serious, táwọn èèyàn wa máa ń pè ọ̀rẹ́ ìpẹ́lẹ́gbọ̀n àgbà ló pè ń jẹ́ pé ẹ má sọ pé àwọn youth ṣe ti tó wọ́n sí ṣé wọ́n serious, style seriousness wà lára wa báyìí, lára wa youth Nàìjíríà, because the same youth náà lọ pọ̀ ní Facebook. Ẹ lọ wo gbogbo àwọn èmi ní Ọ̀yọ́ àfíẹ́ ìkíní kan, Òkè Ògùn story, Ìbàdàn ndíjì. Ẹ lọ wo gbogbo àwọn tó ń ṣètò lórí àwọn program yẹn. Iṣẹ́ ni wọ́n credit Tinubu, àmì ṣe ni wọ́n credit Ṣèyí Mákindé, simply because ẹ ti like ẹ. Sórí pé like ẹ tó bá wà tí ò dáa, wọn ní ká má sọ fún un. Ó lè sọ pé ẹni tó bá rán sí yẹn tó bá jíṣẹ́, kéèyàn dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn gan gidi ni o. Kò yẹ pé èèyàn ní dúpẹ́ lọ́wọ́ ẹni tó rán yẹn sí yẹn, but tí ò bá jẹ́sẹ̀ wà láyè lè má mọ̀. Àwọn pé tí kálájì oníkẹ́ fún mi lówó sìn, kàlájì ó pè mí, kò sọ nǹkan, ṣé mo fẹ́ mọ̀ ni? Èèyàn ní mọ̀ náà. Tèmi jọ́ tọ́rọ̀ bá débẹ̀, bóyá àkànṣẹlẹ̀ bí irú bí tú wà láti ṣẹlẹ̀ tọ́lọ́wọ́n máa dá wa láti wọn lágbádá díẹ̀díẹ̀ táyé tí wọ́n fi máa ronú páìpù wàdà yìí náà. Ta ló fẹ́ mọ̀? Òun tó ń dùn mí jù làwọn youth. Gbogbo èmi ní Ọ̀yọ́ àti ẹ̀ Òkè Ògùn, kìnnì kan díjì, kìnnì kan Ìbàdàn story. Àwọn boys yẹn, máa rá àwọn boys yẹn online, àwọn blogger yẹn, wọ́n popular radio.
Tí mi ò tó yẹ pé the first time tí ọ̀kọ́ disappoint mi, ó dẹ̀ fẹ́ máa support the same Ṣèyí Mákindé. Mo like n táwọn ọ̀rẹ́ ṣe lọ́dà comment. Àwọn yẹn sọ pé now you don dey show say you be poor, you be party of PDP now. Wọ́n náà dẹ̀ ń plan kò fẹ́ ṣe aspirant. Eh? So sometimes téèyàn bá wùwà burúkú, ẹ jẹ́ káwọn youth wa kọ́ máa try ká láti máa bá ẹnìyẹn wí. Kò mí pé bóyá tàbá bá yìnyẹn ò ní pẹ́, ìyẹn ò ní pé tí wàá dọ̀tá wa náà. For the past 99, mo sì Tinubu ẹ Ṣèyí Mákindé ní the best governor tí mo sì like ní Ọ̀yọ́ State yẹn. But notwithstanding eléyìí tó ṣe yá, ok, kí ló burú nínú ₦30 billion kó declare 28 billion? Ṣé tó bá yẹ pé ₦2 billion lọ́dà sápò sí anybody fẹ́ hà? But wọ́n ti wò ó pé wọ́n ti weaponize poverty mọ́ anybody lára, ó ti pín ₦4.5 billion. Ẹlòmíín dẹ̀, ẹlòmíín tí wọ́n sọ pé lé ẹ̀hún property àwọn níbẹ̀ yìí ní Bódìjà Estate yẹn, ó wọ́ ti 800 million. Àwọn tí property wọn wọ́ ₦800 million, kò sọ fún wọn pé no provision, no provision for bad debt. Wọ́n fún wọn ní 200 million, 400 million. Meanwhile, ó dẹ̀ gbowó yẹn kó lápò rọ̀kì. Ẹni property ẹ̀ wọ́ ti 800 million, fún ní 200 million, ó wá pín 200 billion lé wọn lọ́wọ́ cha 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 cho cho cho. Tó bá yẹ pé ẹni tí property ẹ̀ wí owó ti 800 million, tó bá fún 500 million, sẹ́rù wíwà sí pé tí wọ́n máa gbèsè pé. But gbogbo àwọn youth wa náà, àwọn náà wọ́n sì tún support ẹ̀. Àwa youth, sorry, àwa náà ni wọ́n tún ní oúnjẹ bá rí wọn online sí àwọn blogger. So kọ́lọ́n kó ṣàánú wa ní o.
Ẹ ṣeun.
Ẹ̀yin tí wọ́n kó tẹ̀lé jẹ́, Ọlọ́run ní pín in pa o.
Àmín, àmín.
Ọlọ́run dẹ̀ ní dójú.
Àmín, àmín.
Aláàjì mi, mo rọ ọdún, Ọlọ́run gba gbogbo ọdún.
Àmín, àmín.
Ó bá fà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀.
A jẹ́ pé ká lọ dúró de abala kejì lórí ètò nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀jẹ̀ àfihàn dágbére.
Adágbére o, à ń kí wa pé kẹ́ ẹ máa farabalẹ̀, kẹ́ ẹ máa gbọ́ orin. Ẹ̀yin tí ẹ wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa, ẹ ṣeun o. Ẹ̀yin tí ẹ máa padà wọ lórí YouTube àti lórí Facebook, a kí n pé ẹ ṣé o. A kí n pé ire o, ire kàbìtì.
Ire kàbìtì, ire gbẹ̀ngbẹ̀. Ajẹ́pá pàdé labala kejì lágbára Ọlọ́run. Ẹ ṣeun, akínyìnpẹ̀ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.